Dánú Islam tó ti wá kó ọ̀pọ̀lọpọ̀ nǹkan jọ pẹ̀lú owó rìbá, tó bá padà mọ̀ bí òní lẹ́ni bẹ́ẹ̀ lè ṣe nǹkan tó ti kó jọ náà ti gbé sáyé.
Assalamu alaikum warahmatullah. Ìbéèrè mi ó lọ nípa Ramadan. Ẹni tí bóyá nínú Ramadan kan ó ní ìsinmi bí àwẹ̀ mẹ́ta, ó lóun gbà tó bá di after Ramadan. Ìgbà tó wá fi tó di after Ramadan kó tó di pé yóò gba àwẹ̀ yìí padà, ó ti wá ní sickness tó jẹ́ pé kò lè gbà àwẹ̀ mọ́. Sickness tó ti tó kọ́ǹkì sá tí ò ti lè gbà àwẹ̀ mọ́. Kí ni nǹkan tí ẹni yẹn sì kò sì ní agbára tó tẹ́lẹ̀?
Ìbéèrè tèmi dá lórí ọ̀rọ̀ pa Sheikh Niass pé ṣé Sunni ni wọ́n àbí Salafi àbí Sufi.
No. You are not using this. Are you using this?
Assalamu alaikum. Jazakumullahu khairan. Li su'al. Wa su'ali علمنا أي كما علمتمونا أن الله قد أباح للمسلمين أن يتزوجوا من الكفار، أي من أهل الكتاب. نعم. وكيف نعالج بين هذا وأمر الولاء والبراء؟ وإن لم نواليهم كيف نزوج منهم؟
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Ìbéèrè mi lórí kọ́ọ̀sì mi fún àwọn ṣẹ́kù wa, kọ́nà wọn kọjá kárí wọn pẹ́. Ẹni tó ṣe pé indirectly ó ti ní ilé méjì, ó níbi tó ti ń ṣiṣẹ́ tó ń gbé, bóyá 2-3 months, ó níbi tó fi àwọn families, ìyàwó àtọmọ, níbo ni yóò ti máa ṣe kọ́sù lọ ní ọ̀nà méjèèjì? Assalamu alaikum.
Assalamu alaikum.
Question mi ni mo fẹ́ béèrè question yìí. Àwọn tí ó bá jẹ gbèsè, ó dẹ̀ ní àníyàn láti san gbèsè yẹn, maybe one reason or the other, ó ti travel kúrò ní àwọn section ibi tó jẹ gbèsè yẹn sí, but ó ní àníyàn láti san. Báwo ló ṣe lè ṣe láti lè fọ ọkàn ẹ̀ mọ́ láti lè san àwọn gbèsè yẹn padà, even though tí ó bá rí access láti san, láti rí àwọn tó jẹ lówó mọ́?
No. No. Wọ́n ní kẹ́ káwọn ṣe wọ́n dáhùn àwọn ṣẹ́ẹ̀tì náà. Tó náà dáhùn fọ́sẹ̀ tí táyì bá wà inshallah wọ́n dáhùn àwọn béèrè wa sọ̀rọ̀.
بسم الله، الحمد لله، والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه ومن والاه إلى يوم الدين. أما بعد، tí nǹkan lọ́ọ́ fi ṣe àkọ́kọ́ òun náà ni pé mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba tí ó ṣe wá ní mùsùlùmí, torí pé ìjẹ́ mùsùlùmí ọmọ ènìyàn òun náà ni àjálù ní àlàyé, òun náà ni ìdẹ̀ra tó tóbi tí Ọlọ́run ṣe fún àwọn ìdẹ̀ra rẹ̀. Léyìí tó jẹ́ pé gbogbo ìdẹ̀ra Ọlọ́run ọba wọ́n bá ṣe tóbi tó lórí ẹrú, tí ọba sì yí bẹ́ẹ̀ nígbà tí Ọlọ́run bọ̀ ṣe nǹkan fún ni o, torí kò sí àǹfààní fún ẹni tí Ọlọ́run táyé fún tẹ́tẹ́ ọdún kan fún tó jẹ́ pé iná ní Ọlọ́run ní ọwọ́ lọ́jà kìyàmà. Ìyẹn ni Ànábì fẹ́ ká gbọ́yé sallallahu alaihi wasallam níbi ọ̀rọ̀ rẹ̀ tó sọ pé law kanat ad-dunya tazinu 'inda Allahi janaha ba'udah ma saqa Allahu minha al-kafira sharbata ma. Ilé ayé bá wọn kankan tó ṣe dédé ìyẹ́ mosquito, ìyẹ́ ẹ̀fọn lọ́dọ̀ Ọlọ́run ọba ni. Ẹ máa bá àwọn gbogbo ara máa bí ẹ̀fọn ṣe kéré tó. Èèyàn tẹ̀lé má rí ń jọ́ mi tí ọba síná tí ò sátúpà, èèyàn kàn pé nǹkan kan ó kàn bàdé àlà ni.
Bọ́kàn jẹ́ yẹn bó ṣe á kéré nǹkan náà, ìyẹ́ tó tún wà lára rẹ̀ ṣẹ̀kùn nífẹ̀ẹ́ lè fura sí rárá ipò níyẹ̀. Bí lẹ́yẹ ṣe wá sí pé bí ó ṣe wọn kankan lọ́dọ̀ náà bàtọ́ Ọlọ́run ànábì fi jọ ọlọ́lọ́ ọ̀sẹ̀lá. Ànábì sọ pé tọ́lá ẹ̀kọ́ bá wọn kan lọ́dọ̀ náà bá ní tó sì lè dé ìyẹ́ ẹ̀fọn. Subhanallah. Ọlọ́run bàbá ti fún kèfèrí ní omi gẹ́ẹ̀kan mu. Ìyẹn ni pé àwọn tí ń jẹ́ kófòrò ìṣe kèfèrí sọ́lọ́run ọba ní odò yìí ọ̀nà tí wọ́n fi ń ṣe kèfèrí sọ́lọ́run náà kọ́ṣọ́ wa ń bẹ́ àti ìgbẹ́ mùsùlùmí. Ọlọ́run ọba nífẹ̀ẹ́ sí ẹ̀rọ ń sọ fún wa pé wala yarda li ibadihi al-kufr. Ọlọ́run ọba ò nífẹ̀ẹ́ sí kúfùrù. Al-kufru odò yìí kúfùrù ni shamilun li anwa' al-kufr. Èyí tó jẹ́ pé ti táwọn afábà wa sọ àwọn Sheikh Nafi' sóyè tó jẹ́ tanjim ní ìwòrán wa ní, tó jẹ́ ti ẹni tí ń sin òṣùpá ní, ẹni tí ń sin àwọn màláìkà ní, sóyè ẹni tó mọ́ tọ́pẹ́ ànábẹ́ Ọlọ́run ọba kan tí náà ànábẹ́ Ọlọ́run lọ́lọ́run tí ó sì rí bẹ́ẹ̀ táwọn ò sì sọ bẹ́ẹ̀, sóyè bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́bẹ̀ ojú ike ọ̀nà tí wọ́n ṣe kí Ọlọ́run ọba yọ́nú sí nìkan bẹ́ẹ̀ tọ́nà ọba yọ́nú sí ní ẹ̀sìn tí Ọlọ́run fi rán ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Alhamdulillahi alladhi hadana li hadha ma kunna linahtadiya lawla an hadana Allah. Ọpẹ́ ní fọ́nà ọba yẹ́bọ́n lè sọ́nù sọ́tù àrọ́fù yìí pé ọpẹ́ ní fọ́nà ọba tí Ọlọ́run ṣe tọ́nà fi wá mọ̀nà lọ síbi ẹ̀sìn yìí tó yẹ pé ó ní kánà lẹ̀sìn tí ó sì ń kankan yàtọ̀ sí ẹ̀sìn tí ń jẹ́ sọ́nà ọ̀dọ́ ọba. Òun dáhùn bá ń pè lẹ́sìn òtún bá ń tẹ́ni tó bá ti yàtọ̀ sí Islam, wallahi lódodo. Ìyẹn lọ́fà tó fi jẹ́ pé akọ́dúpẹ́ lórí eléyìí náà. Lẹ́yìn náà atúndúpẹ́ lórí pé Ọlọ́run ṣe wá ní mùsùlùmí lásán. Torí bẹ́ẹ̀ nínú tó pé tí wọ́n máa fi jẹ́ mùsùlùmí jọ́ mi oníkọ́kọ́ máa sọ pé òun ni mùsùlùmí. Ṣe àbíká àpẹtọ òbí rẹ̀ méjì mùsùlùmí ni wọ́n, àbí wọ́n bí ní ìdílé mùsùlùmí, àbí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀. Àbí sọ ṣùgbọ́n Alhamdulillah Ọlọ́run jẹ́ ká wọrí bẹ́ẹ̀. Ọlọ́run jẹ́ ká wọrí bẹ́ẹ̀. Ọlọ́run ṣe wá ní mùsùlùmí lásán, Ọlọ́run ṣe wá ní mùsùlùmí pẹ̀lú ọkàn wa, pẹ̀lú gbólóhùn wa, pẹ̀lú iṣẹ́ wa, gẹ́ àbá sí lágbàmọ́ tó ń nípa kùsìkìtà kùsì tó pọ̀. Ọlọ́run bá tó wá sí ilé ìfọ́n wa lé, kọ́lá bá kó tún wá ṣe níbi tá a kù sí o, kọ́lá má ti ká jọra lójú òbí tó bá kù sí náà, kọ́lá kọ́ bá tún ṣe, kọ́ bá pè, kọ́ bá pè, kọ́ bá pè àtàwa àtàwọn afáwà àtàwọn òbí wa àti gbogbo tó náà ṣe lórí àwọn afọ lónìí dáadáa fún wa àti gbogbo mùsùlùmí náà. Lẹ́yìn náà mo bá àwọn àbá ọlọ́mọ dúpẹ́ ẹlẹgbẹ́ wa tí wọ́n pè wá sí wàlímà pé wọ́n sọmọ ló kọ, wọ́n sì pè wọ́n fọ́mọ, wọ́n pè wọ́n fún àpèjẹ níbi tẹ́ pé inú kan tó tọ́ tó yẹ pé tí wọ́n lè ṣe ní ẹ̀sìn tí wọ́n lè kà fún bídíà ní nǹkan náà. Ìgbà kìí sọ̀rọ̀ àyàn tábàlẹ̀ ẹni tí ò ṣe àjọyọ̀ pé láwọn wọ́n pé wọ́n kà pẹ̀lú lásán tiẹ̀ ni ó lóun fẹ́ pẹ̀lú lásán kó lè fún kó sì jẹ́ ń bẹ̀ kó fún kó ha fáwọn èèyàn àjọyọ̀ pé láwọn pé àjọyọ̀ pé sọ pé ń ṣe àṣejù ní ẹ̀sìn pé nígbà kejì náà àjọyọ̀ sọ pé tó bá ṣe táfà ṣe yìí pé oníbídíà ni. So ọ̀sẹ̀ tó sọ́dọ̀ náà fọ́ ní ọmọ ẹ̀sìn tí wọ́n ṣíwájú oníbídíà ni. So yẹ so that then ọgbà tí yàrá bá ṣe kó ṣe bó bá ṣe lágbára ma kó sì má ṣe àwọn kan tí ò sí nínú ẹ̀sìn bọ́nú ẹ̀sìn. So yẹ wa. So abá àfáwà dúpẹ́ náà lórí orí ńlá tó ń ṣe fún wọn yìí. Wọ́n lérò pé orin tí wọ́n mú alẹ́ kan pé ní àmúlò aláìbárí kàfí ọ̀rọ̀ tún ajalluha najabatul awladi. Olórin tó kọrin ọ̀jọ̀gbọ́n tó kọrin nínú nǹkan tó tóbi ń ju inú àwọn àjọ Ọlọ́run àbá náà lọ́gbà lérò. Ọ̀dọ̀ dàgbà pé akẹ́wọ̀n kà bímọ lásán. Tọ́lá sí àǹfààní ẹni tó pé ó bímọ tí ó sì Islam. So kò sábà ẹni tó pé ó bímọ tó yẹ kí wọn lè ṣe ìlànà àbọ̀fẹ́sìnlẹ̀. Sódà ní tó gbà lérò ní pé lẹ́yìn Islam àbí nínú tó tóbi jù lẹ́yìn Islam náà lọ́gbà lérò. So that kò ṣe pé tó gbà lérò ní pé kí wọ́n kàn bímọ lẹ́yìn sí Islam. So ntí Ọlọ́run gbà lérò nù látàrí bẹ́ẹ̀ wọ́n tó lóye tí a máa ń dúpẹ́, tí a máa ń dúpẹ́ fún, tí a máa dúpẹ́ fún àbá fún. Torí pé ní irú rẹ̀ yìí gẹ́gẹ́ bí súnà náà bá lórílẹ̀, ẹni tí ọba sì ìran ẹni tí ọba láǹfààní ẹ̀ nínú ẹ̀dá tó yìí ṣe sábà bí ẹ̀ tó fẹ́yàwó, tó ẹni tó fẹ́yàwó máa nàkà kókó bímọ náà ni tọ́nà àwọn ti sàdé òun pé kọ́ má ti kò bímọ ni àbí Ọlọ́run ti àníkọ́pẹ́ ni wàláì yóò máa rò pé máa ń kọ́ sọ̀rọ̀ jẹ́ fún un pé nǹkan dínkù fún un pé àbùkù ló jẹ́ ètò jẹ́.
Tó wọn wà láyé tó wọn ṣe ọtún wọn ní bímọ àbí tó wọn ní fọmọ sáyé. So wọn kálukú ní wọn máa kan ìdẹ̀ra yìí ní o jẹ́ pé wọn bá ṣe fún kọ́ gbọ́dọ̀ yọ kó dúpẹ́ ni, kó lè tọrọ bí kọ́lọ̀ kọ́ran lọ́wọ́ láti pé kí ó bá wọn tọ̀ lọ́nà Islam yìí tọ́ dáadáa. So kó sì máa tọrọ ìrẹ́ bẹ́ẹ̀ fún gbogbo àwọn tó kù náà. So a sì dúpẹ́ pé ìjókòó wa ìjókòó pé alágbọ̀yé, pé àwọn tó gbàgbọ́yé ni káwọn kọ́ sí alágbọ̀yé náà, kọ́nà kó sì sàlékún dáadáa fún wa, kọ́nà wọn jẹ́ kí àgbọ́yé náà kárí, káwọn kó jẹ́ kágbọ́yé náà kárí, kọ́nà mọ́sàrá ní lákìtì ẹ̀sìn, alákatakítí ẹ̀sìn, kọ́nà kó sọ̀rọ̀ níbi àdádálẹ̀ ọ̀dọ́ Ọ̀yọ́, kọ́nà tí wọ́n fi ń sọ àdádálẹ̀ ní ẹ̀sìn, kọ́nà kó ṣọ́ra bẹ́ẹ̀. So mo á kí ẹlẹgbẹ́ mi Sheikh Nafi tí wọ́n bá wa sọ̀rọ̀ síwájú pé wọ́n kọ́ sọ̀rọ̀ lẹ́sàn rẹ̀ lórí ọ̀rọ̀ olówó ibi tí wọ́n bá wa sọ, èyí tí kò sì fowó rà, gbogbo tí wọ́n bá wa sọ náà, kọ́nà kó jẹ́ kí ó wúlò fún wa, kọ́nà kó jẹ́ kí ó wúlò fún wa, kó fi èmi pẹ̀lú yẹn náà sí Nàìjíríà sọ pé alladhina yastami'una al-qawla fayattabi'una ahsana, kọ́nà kó fi wá sínú wọn. So kọ́nà kó má jẹ́ kí wọ́n jọra lójú àtàwọn àtàwọn náà ọ̀nà tí a bá wá ń sọ tá a fi ń ṣe níṣẹ́ tó kú jẹ́ káàtó àbí tí a lè ṣe bẹ́ẹ̀, kọ́nà kó fún àṣìṣe bẹ́ẹ̀, kọ́nà kó fún ẹ̀jì wa, kọ́nà kó dó ti wa, kọ́nà kó má jẹ́ kí làákàyè wọn dàrú tó ń kálukú wa náà. So kọ́nà kó fún ìdẹ̀ra rẹ̀ fún wa. Tí mo á fi kíkí mi ọ, mo fi kí gbogbo àwọn tọ́lọ̀ ṣe tọ́lọ̀ tó ṣe bàbá ọmọ lẹ̀, àbá àwọn lẹ́ ń pè ní bàbá ọlọ́mọ, bàbá ọmọ àbí bàbá ọlọ́mọ. Ìsìláwà fáwọn ayé ọ̀nà. So bàbá ọlọ́mọ làwọn tó bí bàbá tó bí ọmọ, bàbá ọmọ ni tó bí ọmọ. So a kí àwọn òbí wa náà torí pé àwọn ni orí wọn kún tí wọ́n bá wọn fa lẹ́nu ọdọ ọ̀kankan dáadáa, ọ̀kankan dáadáa tọ́lá fi ṣe ọ̀gangan àbí òbí wa tọ́lá fi sọ̀rọ̀ àwọn afá Kọmọdín pẹ̀lú sábàbí wọn ni tí wọn bá bí afá Kọmọdín tó délé yóò ní ṣẹlẹ̀, yóò bá ṣẹlẹ̀ ṣẹlẹ̀ ń bò mí ni. Bí wọ́n bá sì bí afá Kọmọdín tó bá yẹ pé náà ṣe bí wọ́n dùn wọn sálángá, wọn kọ́ sọ wọn bí àbí wọn lọ lè dùn wọn sílé rẹ̀ báwọn kan ṣe ń ṣe kò ní rí báyìí, àbí tọ́nà bá wọn máa sànù ọmọ náà lóko ní títọ́ àwọn wa ibi tí wọ́n ti tọ ọ̀tọ̀ níbi tí wọ́n lọ bí ẹ̀kọ́ Ọlọ́run ká gbá ní kí àwọn bá wọn bọ́ sínú àwọn èèyàn gidi títọ́ wọn wọ̀ báyìí lọ́wọ́ sóye sọ́nà kọ́ sànù bíi Hamilu Saif ni Hamilu Saif sóye àwọn kọ́ sànù wa. So adúpẹ́ fáwọn òbí náà, kọ́nà kọ́ sànù dáadáa, kọ́nà kọ́ sànù lẹ́sàn dáadáa. Bẹ́ẹ̀ dẹ̀ ni ìgbà tí Ọlọ́run fi jogún Sheikh Kamaldeen fún wa, tó yẹ pé wọ́n máa pè tọ́tọ́ ni pé káwọn ọ̀ràn nílé ẹ̀kọ́, káwọn ọ̀ràn nílé ẹ̀kọ́ Kùránì, ẹ̀kọ́ súnà, kàkà báyìí lẹ́lẹ́ náà wọn. So wọ́n náwó náírà wọ́n ṣe oríṣiríṣi, so odò tó yẹ kó bí ó ṣe wọ́n tẹ́ láti ṣe. So aláàfẹ́ ni fún wọn. Inú èrè tí òbí máa ń jẹ lórí ìsojúṣe òbí iná ìlú tí wọ́n ń jẹ yìí. Gbogbo dáa tó bá ṣe, so wọ́n mọ̀ ní ládàá látara tó bá ṣe, tó sì ní ládàá àfàkù. Bẹ́ẹ̀ náà ló bí ẹnì kọ̀ọ̀kan náà, òbí tó bá gbìyànjú tó tọ́ ọmọ ẹ̀rọ sọ́nà dáadáa tí èso wa ń jáde ńbẹ bí ó sì máa rí fún bí náà. So kátà sọ pé dáadáa àwọn táyé, so nǹkan náà kó sàlékún dáadáa fún wa ní táyé náà. So ìmọ̀ tí a lè ṣe fún obìnrin dáadáa láyé, kọ́nà tí ká lè ṣe fún àwọn òbí wa, kó sì má fi dí ẹ̀san dáadáa tí wọ́n ṣe fún wa lọ́wọ́ láì kíámà, kó má fi dì lọ́wọ́. So bẹ́ẹ̀ náà ní ẹ̀san ń dọ́jú wọn lọ́jọ́ kíámà. Látara bẹ́ẹ̀ gbogbo òbí o kó múra o, kó tọ́ ọmọ ẹ̀ nílànà ọ̀rọ̀ Ọlọ́run Ànábì sallallahu alaihi wasallam. Kọ́dà bá màlábà ká gbogbo orí ayé, kó jẹ́ kó mọ̀ nípa ẹ̀sìn dáadáa, kó jẹ́ kó mọ̀ nípa ẹ̀sìn dáadáa. Àwọn dókítà ní senior lecturer in mathematics, ẹni tó bá rí wọn tí wọ́n bá pàdé wọn, wọn tí wọ́n ní senior lecturer ní ẹni yìí, ẹni senior lecturer ní kí ni ẹ pè wọn, Islamic study àbí Arabic. So ṣùgbọ́n àmì àṣẹrí nìyẹn. Bẹ́ẹ̀ náà àwọn ẹlòmíràn náà bẹ́ẹ̀ in mathematics sọ pé ọ̀pọ̀lọpọ̀ bí ní dààmú pé abámọ̀ wọn sì máa ń sọ máa mathematics báwo tiẹ̀ ní kankan bá kí ní bá lọ sẹ́ẹ̀ máa kankan bẹ́ẹ̀ pé senior lecturer ni wọ́n bẹ̀. Pẹ̀lú àwọn sínú fọ̀rọ̀ ṣe pẹ̀lú ọ̀gọ́ràn kọ́lọ́n kọjá wọn gbàláyà àti odò mùsùlùmí àti odò tó jẹ́ súnà náà afẹ́ kọ́lọ́n kó máa tẹ̀gbéra fún wa. So ṣe mọ̀ pé títọ́ kan náà ni ọlọ́nkà náà rí, kọ́lọ́n kó san àwọn òbí wọn lẹ́sàn rẹ̀, àwọn tó ti pẹ́sẹ̀ gbà láyé, kọ́lọ́n kó bá foríjì wọn, àwọn tó kù láyé kọ́lọ́n kó bá dó tì wọn, ó ṣe wọn dáadáa àti wọn bí wọn kálukú wọn náà. So that àwọn kan yẹn ní a need. So mo kí wọn, mo kí ó da àwọn àfà ẹgbẹ́ ní tí wọ́n máa ń jókòó, torí wọn kálukú náà ní onímọ̀. Wọn lọ pé mi ò ní màzíyà lórí ẹnì kankan, ẹ̀yà nínú ìyàtọ̀ fẹ́ anybody.
Mo rò pé mo kéré jù láàárín àwọn níbi àwọn níbi ìjòkó yìí, ẹ̀yin mo kéré jù. So obìnrin tó jòkó náà mo kí yẹn láàfà náà kí ó dẹ̀ ní ẹ̀ẹ́dẹ́gbẹ́ mi. So lọ́kùnrin lóbìnrin lẹ́yìn ìyá wa lẹ́yìn bàbá wa, mo kí obìnrin yẹn pẹ̀lú kíkí sáà mo pé Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Tá a ti wáyé kí Ọlọ́run kó ṣe ní wà tí tọ́nà ní dínà dára kù ní o. Ohun tọ́nà bá fún wa ṣe ń bí tá ní sísọ lọ́rọ̀. So kọ́nà kó ló lọ́dọ̀ tóbi tiẹ̀, kọ́nà kó sì gbà kó balẹ̀ sí fún wa. So bí tọ́ àìdáhùn àkọ́kọ́ tí mo fi ní ká dá question dọ́gba, ó pàṣẹ kí á má lè dájú ju eléyìí lọ. Kọ́nà kó bí tábà dáhùn kọ́nà kó fún wa kó àlọ́ máa ń sọ ó jẹ́ kó jẹ́ pé bàtà lọ́wọ́ bá wọn. So kọ́nà jẹ́ àṣìṣe kọ́nà jẹ́ àṣìṣe. So ó pàṣẹ ká má lè rí dáhùn tán. Tọ́nà bá ní ká rí dáhùn tó pàṣẹ kó bá wà, so bóyá àlè question ni. So tọ́nà bá ní kẹ́ ẹ̀hẹ̀ náà ẹ̀hẹ̀. So especially so wọ́n ní ká wá jẹun bí so yẹ wa ká máa jẹ́ kí ti oúnjẹ ọkàn bá oúnjẹ ti kíni so yẹ wa ẹ̀hẹ̀ àwọn kọ́ di pé ká kálẹ̀ bá máa dọ́ra ayé. Ṣùgbọ́n ní kúkúrú ṣá, gẹ́gẹ́ bí mo ní kọ́mẹ̀ntì díẹ̀ tí mo fẹ́ sọ níbi tí àwọn Sheikh Nafiu sọ olówó ibi tí wọ́n sọ mọ́ fẹ́ kí á sì wọn dọ́ rárá. So Anabi Muhammad sallallahu alaihi wasallam òun ni lábẹ́ àtàwọn ti parí risala, òun ni block tó náà ti parí àwọn ní táwọn ọmọ ìyá rẹ̀ anabi kan síwájú, àwọn òṣìṣẹ́ kan síwájú ní tí wọ́n ma anabi lọ́nà ti parí ẹ̀. Ẹni pé kò sí nǹkan tí alùpùpù lè ṣẹ́kùn mọ́ tí nínú ẹ̀sìn tí anabi ò tọ́ọ̀ṣì sọ̀rọ̀sọ̀rọ̀, kò sí nǹkan tó jẹ́ oore sani pé oore ni ò tó jẹ́ oore fún wa nínú ẹ̀sìn wa láyé àtìlọ́run tí anabi sọ kíkà ṣe. Bẹ́ẹ̀ sì ni kò sí tó lè pa wá látọ̀ jẹ́ àbúrú láyé wa lọ́run àti anabi sọ fún tí ò ti kọ̀ fún wa kíkà ṣe. Lápájọ yẹn náà ká má rò pé bọ́yá àbí bàtà anabi wa ṣe ń tọ́jú tí anabi wọn kọ́ wa ṣe sallallahu alaihi wasallam, ọ wá fi kan wá fi àwọn ọ̀rọ̀ míì lẹ̀ fáwọn tí wọ́n ń pè mùsùlùmí àbí mujaddidun, la abadan, kò rí bẹ́ẹ̀. So ṣé kò sì bèrè lẹ́yìn ṣùgbọ́n kí ọmọ sáà sì gbọ́ torí pé ní tíjọkọ̀ bá ti rí gbogbo tí wọ́n bá wà, so bí àwọn ọ̀rọ̀ bá ti ẹ̀rọ tó lè máa ṣe kí wọ́n lẹ́nu àwọn ẹlòmíì so yé wa. So anabi sallallahu alaihi wasallam ọba alága ìsọ̀rọ̀ pèsè rẹ̀ ǹjẹ́ lílẹ̀ pẹ̀lú Ọlọ́run sọ àkàlẹ̀ fún abẹ́ tó nà pé anabi pèsè rẹ̀ al-yawma akmaltu lakum dinakum wa atmamtu alaykum ni'mati wa raditu lakum al-islama dinan. So that anabi sọ pé hal ballagt, hal ballagt, kí làwọn sọ fún bá ń sọ jọ́ ìyá ọmọ àfà kí ni wọ́n sọ ẹ́ ń bẹ́ẹ̀ ni wà anabi òjíṣẹ́ pé òjíṣẹ́ pé òjíṣẹ́ pé ẹni tí ọba ti jẹ́sìn lásìkò anabi sallallahu alaihi wasallam kò pásìkò kọ́ jẹ́sìn lẹ́yìn rẹ̀ o. Ẹni tí ọba ti jẹ́sìn lásìkò anabi sallallahu alaihi wasallam kò pásìkò sí kíni kó jẹ́sìn lẹ́yìn rẹ̀. Kò sí mùsùlùmí, kò sí mùfàkì, kò sí mujaddidu yẹn tó lè mú nǹkan àtẹ́pẹ́ àtẹ̀sẹ̀ sí dáàbò pẹ̀sìn. So that lẹ́yìn yẹn anabi sallallahu alaihi wasallam ó jẹ́ ká mọ̀ yìí pé àdínà kálọ̀ pé káṣẹ fún àwọn ọ̀rọ̀ àwọn sàhábà rẹ̀ tí wọ́n dẹ̀sìn lọ́wọ́ tí wọ́n dẹ̀sìn lọ́wọ́ tí wọ́n kẹ́kọ̀ọ́ lọ́wọ́ àbọ̀bá níbi kìtàbù zuhd tí Ibn Abdullahi bin Mubarak rahimahullah, ó ní ẹ ṣọ́ra, ẹ jìnnà sí gbogbo ike yìí tẹ́lẹ̀ jẹ́sìn fún Ọlọ́run ọba wa ọba lèkè ọlá. Ẹ jìnnà sí tẹ́ bá ti di pé nǹkan yóò sínú táwọn sàhábà rẹ̀ ti jẹ́ tí wọ́n fi jọ́sìn fún Ọlọ́run ọba. Torí pé ní àwọn sàhábà yìí, àwọn sàhábà Ànábì sallallahu alaihi wasallam, wọn ò sì kankan lẹ̀ láti má ṣe inú rẹ̀ sí. Ìyẹn ni pé ní tẹ́ bá ti fẹ́ tẹ́ bá ti tẹ́ bá ti rí ìlànà àwọn pé ẹ wà lórí ojú ọ̀nà pé àbí àwọn sàhábà ti síwájú kí wọ́n pàtì kì í sẹ̀sìn. So ìyẹn ọ̀kan. So that then àwọn ọ̀jọ̀dún náà dákọ̀ pé kìnnìún sẹ́rí àwọn aṣíwájú náà ti síwájú yẹn khairu qurun mufaddala lẹ́yìn bá náà bìbì kan yẹn náà sẹ́rí bí wọ́n ti wá ń bí àwọn qurun yẹn ti ń síwájú, bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ti wà wájú, bẹ́ẹ̀ ni wọ́n máa ń sábà bẹ́ta àwọn tó wà lẹ́yìn. Á máa rí kọ̀ọ̀kan náà tó wà lẹ́yìn o tí wọ́n máa ṣe dédé àwọn tó wà wájú jọ ni. So yé so ká má rò pé báyà àwọn táwọn ṣe ká pé báyà àwọn afáàmì tó síwájú kò rí bẹ́ẹ̀. So Imam Ahmad rahimahullah, Imam Ahmad sọ̀rọ̀ jama ẹ̀ tí wọ́n fi pè wọ́n bẹ́ẹ̀, àwọn ni wọ́n ṣẹ́kù náà àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin tó jẹ́ pé kò sí ẹni tó tó wọn lásìkò yẹn. Fìtínà tó ṣẹlẹ̀ sí wọn àbẹ̀bá fìtínà khalqul Quran tí wọ́n bá lọ sọ tí àwọn ẹlòmíín sọ gẹ́gẹ́ bí táwíríyà tàbí tí wọ́n fi táwíríyà lásán, so that ẹlòmíín ló gbọ́ yé yóò máa gbọ́rọ̀ wọn kí pé Imam Ahmad lọ sọ̀rọ̀ yìí, wọ́n sì dúró ṣinṣin lórí wàhálà yẹn, wọ́n dúró ṣinṣin lórí wàhálà yẹn títí tí Ọlọ́run fi wá yọ wọn kọlu wàhálà. So yìí ẹni sọ Imam Ahmad sọ̀rọ̀ jama, Imam Ahmad sọ̀rọ̀ jama kò sí máa fún mùkálàfà yìí pé bóyá àwọn ọmọ mẹ́ta ta yòókù ẹ̀ ṣe Imam Ahmad sọ̀rọ̀ jama. Sóyè ẹ̀rọ ṣe kó sọ clear gbogbo àwọn imam mẹ́rẹ̀ yẹn Imam Ahmad sọ̀rọ̀ jama àwọn jẹ́ al-Imam Abu Hanifa, al-Imam Malik, al-Imam Shafi'i, al-Imam Ahmad bin Hanbal.
Ọ̀nà tí wọ́n ń pè wọ́n bẹ́ẹ̀ iná nìyẹn. Àwọn lọ́sẹ̀kùn náà mẹ́rin kò wá sẹ́ni tí ò rí wàhálà nínú ọdún wọn lásìkò wọn ní gẹ́gẹ́ bí wàhálà tó ṣe lásìkò wọn. So ọdún aláwọ̀ sì mú dó kọ́nà kó ṣe àlékún kọ́nà kó ṣe àforíjì fún wọn kó sì kẹ́ wọn. So bẹ́ẹ̀ ni àwọn tó ṣe àwọn tó dọ̀ akéwọ́ lọ́wọ́ tó ṣe odò ẹ̀rí ahlu sunnah jama'a àpọ̀nà àwọn mọ̀lá mẹ́rẹ̀ẹ̀rin àwọn tó jẹ́ tó dọ̀ akẹ́mẹ́ tó yà pa àwọn ẹ̀mọ́ mẹ́rẹ̀ẹ̀rin bẹ́ẹ̀ náà àwọn mọ̀lá ìbọn yìí o. So yé lára mọ́dà Malik tó pé ayébẹ̀rẹ̀ pé báyà ọdún àṣà rárá kò rí bẹ́ẹ̀ o. Àwọn akẹ́mọ̀ Malik rahimahullah wọn rí bẹ́ẹ̀ o. Sunna ni wọn àdìmọ́ Abdul Qasim ibn Wahab pẹ̀kẹ́ báwọn ṣùgbọ́n ń bọ̀dọ̀ ṣe rí àwọn kìnìún àṣà lọ́dọ̀ wọn níbi táwọn àṣà kò sí lọ́dọ̀ wọn pé níbi pé bẹ́ẹ̀ náà àwọn kàmí. So yé so Imam Malik rahimahullah ẹni tó jẹ́ pé imam ni wọ́n níbi akéde àṣìṣàn jàmáà yìí. So báwo lẹ́nu kó tó lọ́wọ́ kó tó ń tẹ̀lé mọ́tà Imam Malik rahimahullah tí wọ́n máa yapa níbi àkídà ẹ̀ pọ̀ bá wọn tó ń tàn lọ yàwó fún rẹ̀. So yé so kọ́lá àwọn tí èso ọmọ kẹwàá tẹ́ pé wọ́n wá lẹ́yìn náà tán dàmà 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 lọ́dọ̀ àwọn ọmọ kẹwàá àwọn tó dàmà dàmà Malik rahimahullah gẹ́gẹ́ bí Al-Qadi Abdul Wahhab Maliki inú kìbá inú àwọn àgbà fáwọn onísùnà ní wọn ní Baghdad gẹ́gẹ́ bí Sheikh Islam Ibn Qayyim ti sọ Al-Imam Ibn Qayyim rahimahullah ti mílò Sheikh Islam wọn ni Al-Qadi Abdul Wahhab, Al-Qadi Abdul Wahhab Muhammad bin Abdul Wahhab, Al-Qadi Abdul Wahhab bin Muhammad ibn Nasr, Abu Muhammad bin Nasr Al-Maliki min kibar shuyukh ahli sunnah al-Baghdadiyyin níbi kìtìrà àtàkùn al-juyush al-islamiyya. So bẹ́ẹ̀ bẹ́ẹ̀ máa wọn dẹ́n tí wọ́n ti rántí táwọn afá sọ pé Ọlọ́run fún Sheikh Muhammad bin Abdul Wahhab ṣe wàláhì bó ṣe rí náà ni. Ṣùgbọ́n kìí kí wọ́n Abdul jọ àwọn tó síwájú wọn lọ torí pé inú táwọn àtàwọn kọ́ni tí wọ́n ti gbìyànjú wọn náà wọ́n ti dìde. So ṣùgbọ́n Ọlọ́run máa ń ṣe ẹ máa ń ṣe ẹni tó bá tẹ́lẹ̀ ṣá. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn yìí bí Sheikh Sam ṣe tó wàláhì Sheikh Sam tó lọ́n fún wọn bàbá yẹn nípa àmọ́. Ó wọ́n inú ọ̀nà wájú zamani ní Sheikh Sam lásìkò wọn àti lásìkò sí gan, lásìkò wọn àti lásìkò sí gan. Ẹni tó lè Sheikh Sam kéré kéré Sam tẹ̀mí ó kéré wọ ẹni tí ó rí bí wọn kéré astagfirullah. So Ọlọ́run bá máa ń sọ ẹ máa fẹ́ tó bá fẹ́, ẹ máa sọ lọ́fẹ́ tó bá fẹ́. Wọ́n ti bẹ́ẹ̀, but àwọn tọ́nà ti ṣe fìtínà fún wọn lásìkò wọn, àwọn ìjọba tó wà Ọlọ́run ní kí wọ́n tẹ́tí gbọ́ sí wọn bí tàwọn oníkìní mi. Ọlọ́run wá ní kí wọ́n ṣẹlẹ̀ fún Sheikh Muhammad bin Abdul Wahhab. Ọlọ́run fi ní kọ́ dára lọ́wọ́ lọ́wọ́ ló jẹ́ pé kí ní ọ̀tàká lẹ́yìn ìgbà tí bàbá náà dúró déédéé ni o, lẹ́yìn tí gbogbo àwọn tí wọ́n sì dúró lórí wàhálà àti wọ́n tí wọ́n pàfà láì mọ ìgbà, wọ́n tí wọ́n pàfà láì mọ ìgbà oríṣiríṣi wọ́n sì wọ́n halẹ̀ máa pẹ̀lú dán pẹ̀lú ojú oríṣiríṣi níta wọn fi halẹ̀ bí dáǹsì kò tó bí níta tí ń bẹ láwọn èèyàn gbà wọn pé Ọlọ́run bá wọn rọ ìjọba pé tọ̀ ìwà máa ṣe ìwà máa pèpè sọ́dọ̀ rẹ̀ lọ́wọ́ bá pẹ̀lú kíni, pẹ̀lú kìtà àti súnà, pẹ̀lú mà àwọn máa fi agbára tọ́lọ̀ fún agẹ́gẹ́ agbára ìjọba ṣèrànlọ́wọ́ fẹ̀sán lọ́wọ́ bá yẹn tó ṣẹlẹ̀. So tí méjì bá ti papọ̀, níbi tó bá ti papọ̀ wà láì òrìrì ni nítorí wọn ṣe fún ṣẹ́ẹ̀kì nù kìí pé báyá dáwà àti táwọn ti pọ̀tọ̀ àbí wọn ṣẹ́ẹ̀kì wọn bá wọn bá wọn bá ojú kíní lọ́jọ́ fún rárá wọn níta níta sọ̀fẹ́dà kan pé ṣùgbọ́n ìsọ́fà ló ṣe rí nìyẹn. Bó ṣe ẹ̀yin náà gbogbo ibi tó ń kálukú wá wà tó lórí kan bẹ́ẹ̀ tó bá gba súnà tó ṣe bẹ̀ ṣé yóò àmàdàmú lọ́jìnà táwọn tẹ́gùn padà àmọ̀tẹ́gùn sọ̀rọ̀ so ẹni tó bá sọ pé tọ́lọ́run ní tàmẹ́dì sọ̀sán tí ọba ṣe rẹ́ nǹkan jẹ́ yàn ní so ẹlòmíì ọ̀bẹ̀rù pé tó bá ọ̀rọ̀ náà ọ̀rọ̀ náà kìí ṣe lára níbi ibi ìkòbókò bí tó máa ọ̀rọ̀ fánù ọjọ́ láàárín àkàlùfà tó bá tó sáré sọ ní máa ń lam yàdá ọ̀hún Kùrán wàdá ọ̀hún sultan àbí máa ń lam yàdá ọ̀hún Kùrán wàdá ọ̀hún sultan. So ẹni tí nǹkan kan tí Al-Kùrán ọ̀bá kápẹ́ tí ò ṣẹ lórí kó o bí bàjẹ́ tí ń ṣe kòbókò olórí ìbáwí olórí ó ṣe kíni yóò ṣe kíni. Àwọn àtẹ̀ǹtà níjọba tó dá Nàìjíríà ẹsẹ̀ bí Nàìjíríà ṣe wà ní. Ṣé òbí àlọ́bẹ̀ ṣé bí Ọlọ́run àbálọ́jẹ́ káàyọ́ tí àbàjẹ́ bọ̀ lẹ́nu ebi torí kòbókò ni èèyàn wà á lé rẹ̀ báyìí yóò sì máa tọ̀ pé wọ́n á dán nǹkan jẹ́ náà bùkà jẹ́ náà àjọ àdán pé tó ń bá ṣe tí ọ̀dà pé ẹ́ kọ́lá kò ní lè sọ̀sọ́kùsọ ń lé rẹ̀ gan ṣẹ́ ilé ẹ̀ jẹ́ pé kò ní lè pé kẹsẹ̀t tí ó fi jẹ́ pé wọ́n á dààmú aládùúgbò ara lé rẹ̀ ara tó ẹ̀ tó pé bóyá kọ́pà gan jọ wà bẹ̀lẹ́ aládùúgbò ẹni tí ń ta kéré gan kò ní yóò máa bẹ̀rù àti pé kọ́ sí kí n jáde táwọn tó bá jáde wọ́n tó bá ra ọlọ́run àti rẹ̀ fún jẹjẹ ni ṣé tó dọ́là ọba ni ọ̀nà tó rí pé ó jìyà ló bá ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀. So ní táwọn afáàn sọ̀rọ̀ bóòlù ṣe rí náà nìyẹn o. So ìbéèrè àkọ́kọ́
Náà, ẹlẹ́yà tó ń gun ọ̀kadà.
wọn náà tó ń gun ọ̀kadà Ọlọ́run pé ó sọ̀rọ̀ wa rọrùn àti ọ̀dọ́ mùsùlùmí o kọ́dà ní tí èsì lẹ́hà wàláhà Ọmọkùnrin abẹ́lẹ́ ọ̀pọ̀lọpọ̀ sí ọ̀rọ̀ ọ̀rọ̀ kò bá mú obìnrin ọmọ àgùn ọ̀kadà tí tọ́nà bá ní kí obìnrin náà tẹ́lẹ̀ sí pé á mo lè débi tí ń lọ láì ní gun ọ̀kadà pẹ̀lú mọ́tọ̀ sí àbí pẹ̀lú pétọ̀ kò ní sí wàhálà fún mi, torí pé kò sí bọ́ọ̀bù ẹ̀sẹ̀ gun ọ̀kadà tí ara ẹ̀ ò ní sí sí ó sì wọ́n pé kóbìnrin gun ọ̀kadà kó má fi ara gbá ẹni tó gun ọ̀kadà sí ó wọ́n ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Kọ́lá bí yóò tiẹ̀ jẹ́lẹ̀ àgàṣẹ́ bí yóò jẹ́lẹ̀ àgàn sí so ṣùgbọ́n nígbà tó jẹ́ pé bí ló ṣe rí náà lórí ẹni fẹ́ lọ bí mẹ́ta jọ́ mi ẹni má rọkọ àbí kọ́kọ́ má dé bẹ́ẹ̀ ìdílé láwàá sí ọmọ àárín ni tóbìnrin ọmọ àárín ni nítorí wà náà ń ogun nígbà tí kò sí ọ̀nà tó fi lè sá fún kínní yìí. Ṣùgbọ́n tí obìnrin ẹ̀kọ́ tó ẹ̀kọ́ kó ṣe ni pé kòkó dààmú kóbìnrin ọjà ní láì búra tẹ́lẹ̀. Obìnrin láti jáde pẹ̀lú pé kó papá mára, kó búra ẹ̀ dáadáa, kó lọ hijab ẹ̀, kó jáde pẹ̀lú hijab ẹ̀ sóye, kó jáde pẹ̀lú hijab ẹ̀. Wọ́n bá jáde pẹ̀lú hijab tó lọ aṣọ tó balẹ̀, kó rán ṣòkòtò obìnrin sí, ṣòkòtò obìnrin máa ń wọ̀ kó wọ̀, kó lẹ́yìn tí ò lọ ẹni tí wọ́n tó yọ̀ wọ̀ kọ̀ọ̀gan náà kó wọ̀, torí pé èèyàn fẹ́ lè atẹ́gùn lè ṣí asánjọ́ ni sóòrò tó bí wọn wọ sọ́ọ̀kì olùkọ́, ṣùgbọ́n kò ní dájú kó wọ ṣòkòtò. Ṣòkòtò wọ̀ yẹn yóò lè pèsè, yóò lè ṣe, yóò lè ṣọ́ òhò ẹ̀ díẹ̀, yóò lè bo òhò ẹ̀ díẹ̀ nígbà tó fẹ́ gun machine sóye tó bá ti sáré ọba sọ̀rọ̀ sí bí àbọ̀rọ̀ sí aṣọ díẹ̀ kó fi ráyè jòkó dáadáa sóye. So èèyàn máa jẹ́ pé yóò fi lè bo tí Ọlọ́run kò bo. Ó sì jẹ́ pé ní tó bá fẹ́ ṣe bẹ́ẹ̀ tí ọba ní ọ̀nà kankan láti lọ bí tí ń lọ táyọ̀ ọ̀kadà, kó mọ́ ju òun nìkan lọ, àbúrò àtọkọ rẹ̀, ọkọ rẹ̀ jòkó tí ọlọ́kadà, kó wọ́n jòkó lẹ́yìn ọkọ rẹ̀. Obìnrin tó bá ti rí ẹlẹ́yà náà rẹ̀ pé ọkọ ẹ̀ ní wọ́n jọ ọdún máṣíìnì, àbí tó kọ́ bá ní máṣíìnì wọn kọ́ lè gbé ìyàwó ẹ̀ ṣùgbọ́n kó jáde kó jáde kó jáde bá ti rí wọn pé lẹ́yìn tí ó gbòòrò gbà rẹ̀ ó sì wọ ṣòkòtò kí ara kankan má fi ṣe ní ara ìgbà tó bá gun máṣíìnì so tó bá jẹ́ pé ìsọkọ rẹ̀ kó má ju òun nìkan lọ níbẹ̀, àbí kó jẹ́ pé òun àtọkọ rẹ̀ wọ́n jọ gùn. Ọkọ gun kìíní tẹ̀lé lọ́wọ́ lẹ́yìn ọlọ́kadà, wọ́n wà lẹ́yìn ọkọ rẹ̀. Kódà kìí ṣe pé kẹ́lẹ́ àwọn sọ pé ẹlẹ́yìí àbúrò mi, ẹlẹ́wọ̀ mi ni rárá, wọ́n ní káwọn jọ gun ọ̀kadà kó máa fara gbá rárá, kò débẹ̀. Ìdílé wọ obìnrin ò débi pé kí obìnrin máa fara gbá iléwọ̀ rẹ̀ pé kò bá mu rárá. Lẹ́yìn tá àpẹẹrẹ àwọn ẹlòmíràn ọ̀dọ́ yẹn wọ́n ní ṣèbí tàbí ọmọ àbá ọmọ ìyá ni wọ́n máa dì mọ́ra wọn rárá. Ṣẹ̀ríà kò sọ débẹ̀ wọn. Ìbónú tí ẹni tó jẹ́lẹ̀ wọlé lára obìnrin náà ó ní tó lè rí máa níwọ̀n bá bẹ̀rẹ̀ pé ọmọ á di pé ọmọ afárá irú bí tí ń fi fara irú tí nǹkan inú àwọn tí ń fi ń gbá lára yẹn kò tọ́kílẹ̀ wọ̀ wò ń tí ọ̀tọ́ kó wọ̀ kọ́ ẹ̀kọ́ fara gbá, torí pé àwọn onímọ̀ sọ ní kọ́ìdà kan náà kọ́ ẹ̀dùn fìfẹ́ yà wípé gbogbo ẹ̀ǹkan tí ó jẹ́ ń tẹ́ pé kò lẹ́tọ̀ọ́ ká wò, ó yẹ ká jìnnà sí àti fọwọ́ kàn tẹfẹtẹfẹ, àbí ó yẹ ká jìnnà sí àti faragbá tẹfẹtẹfẹ jìnnà pẹ̀lú. Ẹ kullu man haruma an-nazar ilayha haruma massuha min babin awla. Nígbà tó yẹ pé ilé wọ̀ kò lè rí ayé obìnrin, kò lè rí àwọn òwò tó nípa lára obìnrin, so bẹ́ẹ̀ tẹ̀ kọ̀ bá mu pẹ́pẹ́ máa dì mọ́ra wọn àbí àjọgùn machine kan máa fẹ̀rẹ̀ dára kọ́lá àbí àjọ wọkọ̀ so níwọ̀n bá pẹ́pẹ́tọ̀ ibi tó yẹ pé ọ lè rí bẹ́ẹ̀ pé ẹlẹ́wọ̀ lè bẹ ẹlẹ́wọ̀ lọ́wọ́, so ó lè fà lọ́wọ́, ṣùgbọ́n kọ́kọ́ máa jùlọ àwọn kan máa fara gbára kan máa fàyà gbára kọ̀ bá wọn rárá. So ìwà so kọ́nà kó ṣe àmàlà àwọn kan tí ẹlẹ́wọ̀ kan ṣọ́nù tó wá fẹ́ gun machine tó bá jẹ́ pé ṣé mẹ̀gídà kọ́ ní táìpì dídì mọ́lúwa ni wọ́n ń pè lẹ́kọ̀ọ́ láì pé náà bá nínú bí ó sì yúrò àwọn tí wọ́n máa ṣọ́ọ̀fin náà nìyẹn, kọ́kàn tí àkójọkọ̀ ní ẹ̀yìn kọ́ má jòkó níwájú dírẹ́fà, bó sì jẹ́ kọ́kọ́ náà bá tọwọ́ kọ́ má jòkó níwájú dírẹ́fà, kó jòkó lẹ́yìn. Tó bá lówó àti sanwó kí èèyàn méjì papọ̀, so ó sanwó èèyàn méjì, tí ó bá lówó wọ́n sá tíráì kó ṣọ́ra rẹ̀ bọ́ bá sí lágbára láàárín nínú ọkọ̀ gánà tó yẹ wa kọ́nà kó ṣàmọ́nà kó jẹ́ kí ìgbésí ayé rọrùn àti ìlú ojú mùsùlùmí. So ìyẹn bí ọ̀nkálùkù náà ní máa ń rádàn lẹ́ẹ̀kọ̀kan bẹ́ẹ̀, wọ́n dá ọ̀nkálùkù tó lọ́kọ̀ jọ yẹn epo lè wọ́n bí wàásù tá a wà yìí, àwọn náà kò machine náà kò tó àwọn kò machine. So bẹ́ẹ̀ dẹ̀ ni ọkọ̀ lè bàjẹ́ ńjọ́ mi tí ọ̀bá sọ́kọ̀ méjì ọ̀gá yẹn ń sá jáde.
So wọ́n bẹ́ẹ̀ mara but fattaqullaha mastata'tum. So madaru al-amri ala taqwa, madaru al-amri kullihi ala taqwa Allahi. Ìbẹ̀rù Ọlọ́run ọba sáà ní ti ọjọ́ ìgbógun ìlú nǹkan. So kí wọ́n sì bẹ̀rù Ọlọ́run ọba dáhùn sí lágbára. Ntí a bá lágbá láti ṣe mẹ́sìn tí ó bá ṣe pẹ̀lú pé torí pé ọ̀rọ̀ ni àbí àdáwò ni kíní kàdíkàrí ni wọ́n tàn ń ṣe rẹ̀ ni. Pé al-maysūru lā yasqutu bil-ma'sūr. Nítorí ọlọ́jà àti ṣe ọlọ́dà kó bo rẹ̀ obìnrin ẹlẹ́hà ọ ládàá àti pé ò lè débì láti gọ̀kadà ọ̀ sí nǹkan kan mi but dúró dá rẹ̀ wọ́n sọ̀kò jáde àníkọ́ wọ́n sọ̀kò ọkùnrin o àgbẹ̀ kí ni sọ̀kò tó obìnrin tó jáde àti obìnrin pé wọ́n jáde kó bo dá rẹ̀ kanlẹ̀ pé kò sì máa fara bá ti máa fara ọlẹ́ àfáàjẹ lẹ́yìn kí ló tó fi máa ṣe tó fi ní ṣe tí àwọn bá ṣe tí àwọn bá lágbà ti ṣe ní ẹ̀sìn bí ọba ṣe yóò lẹ́sẹ̀. So ṣùgbọ́n tí àwọn bá lágbà ti ṣe iná lọ́nà mọ̀ forí jìyàn tí wọ́n bá jẹ́ pé àti àfọ́ọ̀tì fún kàlẹ́ sóyè wa wọn kò ṣe àmọ̀nà wọn náà bá lọ́wọ́ tó ní mímà bí wọ́n ti jẹ́ mímà.
Ẹni tó kówó rìbá jọ pẹ̀lú àìmọ̀ ọ̀rọ̀ àwọn náà.
Ẹ ìbéèrè yẹn wọ́n béèrè lọ tí fẹ́ẹ́ lọ́wọ́ tó béèrè náà pé àyèmàbò ṣé kìí ṣe mùsùlùmí ni ló ti ọkọ kèfèrí ní tẹ́lẹ̀ àbá ìṣẹ̀gbà sáà ó ti wá jẹ rìbá kó tó gbà sáà tó bá jẹ́ pé ọba jẹ́ kèfèrí ni so ìyàn pé kèfèrí láyà tànà zahan àṣẹ so wọn kì í àwọn kò sí nǹkan tó kàn wọ́n pé káwọn ọ̀sá fún lórí pé ọgbọ́n gbọ́dọ̀ ẹ̀sẹ̀ náà ní kúfúrú wọn lẹ́yìn sàbáyà kúfúrú ràm so yẹ so ó ti ṣe rìbá ṣe ọjà wa wọn ẹ̀sìn ọ̀tọ̀ nìyẹn. So ẹni tí eléyìí tó bá ti wọ nẹ́ẹ̀sì wá gbé kínní so nítorí jẹ tẹ́lẹ̀ wọ́n ti kínní nà sóyè wa so afalọ àmọ̀sálà so ọjà tí ọba ti tó ti wọ nẹ́ẹ̀sì yẹn kọ́ mọ́tò tó pé wọ́n jẹ rìbá nígbà tó wọ́n ti ń jẹ náà kínní tó bá jẹ ọ̀nà ọ̀bọ̀ mu wọ́n yàtọ̀ sí tó jẹ ní before kó tó gbà stam tó gbà before kó tó gbà stam yẹn. So asama alama ma qad asaf bó ṣe wà ní hadith so yé wa ẹni tó ti ṣe síwájú ẹni tó ọgbà stam lọ tó ṣe síwájú ọlọ́ọ̀gọ́ náà bá Ọlọ́run ọ̀nà òdìdí alìsàm yahdi má qablahu alìsàm yahdi má qablahu. So yé ọ̀gbọ́n máa tó ẹ pé wọ́n tún jẹ rìbá náà sáà ìyẹn tó bá yẹ pé yẹn báyìí ẹ̀yẹn kì í ṣe pé wọ́n á jẹ́ pé aláìmọ̀kan ẹ̀tọ́ ọjọ́ rìbá bí fọ́kọ̀tọ̀ gbà sáàmù nígbà tó wà ń kó fún so yé ǹjẹ́ nípa pé Muslim bá ní tó jẹ́ pé wọ́n ní òun ọmọ pé rìbá ọ̀dà wọ́n pé òun ọmọ pé rìbá ọ̀dà rìbá àìmọ̀ pé àwọn onímọ̀ panupọ̀ pé haram ni rìbá. So yé haram ni apanupọ̀ họ́rọ̀mà rìbá kì í ṣe pé ó wà kàfíyà kò pamọ́ ìwọ̀n wọn bẹ̀rẹ̀ dájú nínú àwọn al-ijma' aljali kátó pé àti kálukú ni irú ẹni bá tó bá jẹ́ pé òun ẹ̀ta bá nínú mùsùlùmí tó jẹ́ pé rìbá kan tọ́ rìbá tọ́ pé rìbá yìí náà rìbá yìí sì haram ṣe ẹ̀hẹ́ irú eléyìí káfíìn ní òbí kẹfẹ́rí o ṣùgbọ́n èèyàn lè má máa àwọn adájọ́ kan jẹ́ kó sínú rẹ̀ rẹ̀ àbí kó sínú rìbá ọ̀tọ̀ nìyí o. So irú ẹni tó lọ́wọ́ àmọ́ tí wọ́n sọ pé aláìmọ̀kan ni lápèjọ́ wọn bẹ pé sẹ́mi tọ́ wà ṣé kò sáwọn mùsùlùmí bẹ́ẹ̀ ṣé kò sáwọn afáàn bẹ́ẹ̀ àwọn afáàn bẹ́ẹ̀ àwọn ọmọ akéwọn bẹ́ẹ̀ tí wọ́n jọ́ sínú èyí tí wọ́n ṣe sínú sóyè àbájá mẹ́rẹ̀ kí ló tó béèrè ní ti ẹ̀kọ́ ní rò pé ẹnìkan ní bẹ́ẹ̀ mùsùlùmí ní bẹ́ẹ̀ mùsùlùmí tí wọ́n máa pé báyà rí bá ọ̀dà pé Ọlọ́run sọ pé àwọn ọ̀dà kan bí wọ́n máa ń bàlà Alukurani bọ̀ Alukurani tó kọ́ so ká má jẹ rìbá ahalla bẹ́ẹ̀ wa harrama riba ọba ọkà wákà fún ọjọ́ nínú kíṣẹ́ so Ọlọ́run sọ pé wala ta'kulu riba ad'afan mudha'afa ẹ má jẹ rìbá lẹ́ẹ̀dẹ́gbẹ́ so bẹ́ẹ̀ bẹ́ẹ̀ subhanallah anabi sọ pé láàánú lọ akla riba wa kíla wa kìtọ́ ṣahidai ló jẹ lọ́jọ́ máa lọ riba ila kulli wa ìkàtò hadith sahih ló jẹ lọ́jọ́ subhanallah alazim wọn sọ pé ọmọ kan àbí ọdún kan tó so ìrọ̀lẹ́ yìí la yu'dhar bil jahl la yu'dhar bima da'ahu min al-jahl in tó pè kùmọ̀ ẹ̀ màmá tó pè kùmọ̀ rẹ̀ yàn mọ̀ nígbà lọ́wọ́ ẹ̀ so ó ṣẹlẹ̀ ọ̀hún ni o yóò sì tàkálà sàn bí owó rìbá yẹn ni ọmọ nísà tó jẹ́ owó rìbá ń bẹ̀ pàṣẹ owó rìbá nínú dúkìá rẹ̀ yóò kọjá yóò àǹkan ní yóò wẹ̀sì àǹkan ní yóò fi ṣe kàtẹ́ pé kò ní ẹsẹ̀ kílá dá ń bẹ̀ so àǹkan ní yóò wẹ̀sì ẹ̀ wọn kálukú ló sì lẹ́rìí so torí pé odò tí sẹ́rí abá ti ń kèso kò ní kírímà ní àbá wẹ̀sì kò sí nǹkan nígbà lọ́jọ́ kìíní àwọn nígbà tí aláṣọ níbi sọ̀rọ̀ sọ̀rọ̀ tọ́lá ń ṣe ọtí ní haram àwọn tí ń gbà àwọn owó nípa nínú dúkìá ni àbí ẹ̀ṣẹ̀ dúkìá ni àwọn afẹ́ wọn ń ta wọn fi ń ṣe wọn fi ń ṣègbésí ayé wọn ní sẹ́fẹ̀sìn oye Inú ọrọ̀ ajé gidi ni. Àwọn tí ò fi eléyìí ńlá lásìkò sí àyàn tọ́jú àwọn fi ń kọ́ lọ́wọ́ sí ọbẹ̀ àbí? So business ni. Wọ́n àti tàhímù wọn látọ̀dọ̀ Ọlọ́run ọba kí wọ́n ṣe? Wọ́n wéṣì ẹ̀ ní wọ́n ní wọ́n da wọ́n fọwọ́dọ̀ jìráàr jáàmù jáàrú ọ̀dọ̀ àwọn ẹ̀kí wọ́n ti pè é, àwọn adada àti àwọn kòkò tí wọ́n fi sọ tí wọ́n fọ́ ní Mẹ́dínà tó dọ̀ wọ́n dá ní pẹ́pẹ́ fàmà. So àwọn kòmúrò yẹn wọ́n ti yẹn sára fi Mẹ́dínà kàlmíyà bí omi. Àníbẹ̀ sọ pé sọ̀sán ọ̀dà ẹ̀ṣẹ̀ báyìí ẹ̀ṣẹ̀ báyìí kẹ́jú kẹ́jú ṣe kànú ọ̀sọ̀ bẹ́ẹ̀. Tó lọ́tí wọ́n ní wọ́n wé kẹ́ pé wọ́n wé dúkìá eléyìí dúkìá wọn ọ̀ká dúkìá ní ṣẹ̀ríà. So ẹ̀rẹ̀ súnmọ́ wọ́n lè wé ẹ̀rẹ̀ súnmọ́ ó lè dá sómi ó lè ṣe bó bá wù. So kọ́lá tàkàlà sàn bẹ́ẹ̀. Àwọn kan sì pé báyà yóò kò jẹ́ kàn fi ṣe àwọn kan bí àwọn kan tí ibi màjárí wọ́n lè gbọ́tà bí ń sin lápèjúwe. So wọ́n lè kan darí tí wọ́n lè fi ṣe láì níra kan pé ẹ̀sán dáadáa. Pé wọ́n lè sọ̀kò ní fi ṣe nǹkan tó pé wọ́n fi ń súnmọ́ lọ́wọ́ ọba pé wọ́n kọ́ mọ́tà tí wọ́n ṣe obì rárá. So táwọn kan nínú táwọn kan wí náà ní nínú èyí tó kó lè jẹ kò lẹ́tọ̀ọ́ kálọ̀ láti pé kọ́sà máa lákàyè kó ní gẹ́gẹ́ bí dúkìá. Sóyè ẹ̀ so torí pé kìí ṣe ẹsẹ̀ pé jẹ́ kìí ṣe pé kèfèrí ní tó ẹsẹ̀ gbà sáà pé wá ti ṣe nǹkan bá ń síwájú tó gbà sáà. So that wọ́n bá jẹ́ pé náà ní ẹ̀tọ́ yóò ọ̀rọ̀ yìí tí ṣe ń bí ọ̀rọ̀ rìbá nìkan gan, anybody tí ó bá lóun ṣe kankan wọn mà ó yẹ kó ní mọ̀ bíi pé báwo lọ ṣe mà, kí ló ṣẹlẹ̀ jẹ́ tó fi mà, torí pé kí ṣe ọjọ́ tó wá sọ fún wọn mà nípa nǹkan báyìí wọ́n lè fún ọ̀rọ̀ sóye, wọ́n lè fún láyé jáde nínú ṣẹ̀ríà rárá. Al-Imam Al-Qarafi rahimahullah wọ́n sọ ní tíra àwọn al-Qawaid al-Furuq wọ́n ní kullu jahlin amkana al-mukallafa daf'uhu falaysa bihujja falaysa hujjatan lil-jahil nígbà wọn ní falaysa udhran lil-jahil. Gbogbo èyíkéyìí àìmọ̀kan tí ó bá rọrùn kí èèyàn yọra yàn kúrò tí ẹ pé àyàn fi lè èèyàn fi ní kó sí ibi àìmọ̀kan bí nǹkan yẹn, so a lè kà fún àwíjàre fún tọ̀. Kọ́lá bí ẹni tó bá lọ sí hajj ẹ̀ wọ́n ṣe polongo hajj wọ́n ṣe ọ̀gá ló ń sanwó ọ̀sán wọ́n ṣe ọ̀gá ló ń sanwó ọwọ́ adé hajj ọlọ́lẹ̀ ọ̀yọ́ ọkùnrin ọlọ́wọ́ pint nígbà tó ti gbé ìrámọ̀ ọmọ àbí hajj àbọ̀ lọ lọ́fíńdà àbọ̀ lọ kíníkà àbọ̀ lọ sọ ọdọ tí nǹkan tí máa ń dé ọ̀fun láti ṣe tí wọ́n bá ti ṣe tí wọ́n bá ti dání àwọn wọ́n bá ti gbé ìrámọ̀ ọmọ àbí hajj ọwọ́ àṣe ọwọ́ lọ́wọ́ ọmọ kan ọmọ kan ọwọ́ tó kó bàtà wọn tó lọ fún múra fún hajj táwọn èèyàn ń ṣe lecture tí wọ́n ṣe ọbẹ̀ nínú rédíò wọn ti ní ẹ wá ọ̀ ẹ ṣe kíní ọmọ kan náà ọ̀lọ́ ọ̀ṣẹ̀ ọbẹ̀ so àwọn àìmọye tọ́pẹ́ àwọn àti ń ṣe súnà tó ṣe bẹ̀ so inú àfáàní ọmọ kí ó tẹ́kọ̀ọ́ lè béèrè òbéèrè wọ́n tún everything wọ́n ṣe oṣù wọ́n tún pè òfin inú bíi náà wọ́n tún pè òfin ìbàdàn ní Saudi ní Juda everything tí Lárúbáwá ti ń gbèsè ti Yorùbá ti Haúsá ọwọ́ alọ́mọ kan ọwọ́ àti tó wà ọlọ́mọ kan rárá wọn nígbà lọ́wọ́ ẹ̀ ẹ bá gbọ́ pé àwọn ọmọ kan rárá kò sí nǹkan ń tàn wọn fatuwa fatuwa ṣùgbọ́n tẹ́ kọ̀kọ̀ bá máa lóòótọ́ ọ̀tọ̀ nìyẹn wọ́n ń tọ̀. So jẹ́jẹ́ lò yẹn hálẹ̀ yóò ṣètò dọ̀mán àwọn ṣètò dọ̀mán. So tọ́lá tó bá kọ̀ bá máa kọ́ lọ́tọ̀ wà kánà ẹ̀ máa ń yọ ọ́fẹ́ bìjà tó yẹ pé ẹ inú tẹ́ pé wọ́n lè rò pé á bóyá àìmọ̀kan rẹ̀ wọ́n lè wó ṣe fún un. So ìyẹn pé kò lẹ́sẹ̀ ni ṣùgbọ́n nítorí ẹ̀kọ́ sọ̀dọ̀mán lórí ọ̀sọ̀dọ̀mán. So torí pé ní nǹkan méjì ló ti pàdé wọn. So hukm taklifi nínú usul fiqh, al-hukm taklifi ń bẹ, al-hukm al-wadi'i ń bẹ. Nítorí wọ́n jẹ́ pé al-hukm al-wadi'i la yushtarat fihi al-ilm wala al-qudra. Al-hukm taklifi ni pé èèyàn láti lájọ láti mọ̀ nípa ìdájọ́ wọn. Sọyẹ kí wọ́n tó ọlẹ́jẹ̀ yẹn láì mọ̀ pé ìjẹ́ ìkankan bẹ àbí nǹkan tó ń ṣe yìí nǹkan ẹ̀ṣẹ̀ ni. Tí ọba ti lágbára láti kó má ṣe nǹkan tó bá fi lè ṣe àìkó jẹ́ sọ wọn lè jẹ́ àlóyè ẹ̀. Ṣùgbọ́n al-hukm al-wadi'i kò sí ṣáàtì wọn bẹ́ẹ̀ àti ibi mọ́sálà méjì pé àyè lè gbà láti ká sọ níbí àti sọ́n di ẹ̀dá ṣoṣo àti káàkiri sóyè wa àti mọ́sálà méjì sóyè wa so that látara bẹ́ẹ̀ yóò sọ̀dọ̀ máa bẹ́ẹ̀ pé bẹ́ẹ̀ kó sọ̀dọ̀ máa lórí o ìgbà tó pé bẹ́ẹ̀ tí a bá sọ̀dọ̀ máa bẹ́ẹ̀ kò lẹ́sẹ̀ kò sí nǹkan lórí ẹ̀ ìgbà tó yẹ kó sọ̀dọ̀ máa yóò sọ̀dọ̀ máa kọ̀ọ̀kan lẹ́sẹ̀ lásán lẹ́yìn bí ọ̀rọ̀ ti hajj tàbí yẹn so yẹ bẹ́ẹ̀ níbi mọ́sálà kan tí ẹni tó bá béèrè bá béèrè ẹni kan bá béèrè lọ́wọ́ ẹ̀ kó béèrè tó bá nídìí kó béèrè àlàyé kó béèrè àlàyé kó tó sọ̀rọ̀ torí ẹlọ́mi tó ń béèrè ọ̀rọ̀ ọgbọ́n ọmọ béèrè yọkàn rọ̀ tábà mọ̀kọ̀dìmá yọkàn sọ mọ̀kọ̀dìmá jọ́lẹ̀ kí ọ̀rọ̀ tó béèrè lọ́wọ́ kó sáǹtẹ̀ kó rọ̀ tábà nàtíjà lórí Ọba kò kà sí wọn lọ́rùn, òun ti wọ́n ti kó kà sí wọn lọ́rùn wọn lọ́rùn bí. Pé ẹ bẹ̀rẹ̀ pẹ̀tọ̀ ẹnìkan wọn wà ní dọ̀rọ̀ àwọn jẹ rìbá. Ẹ̀kí wọ́n sí rìbá yẹn ṣé dọ̀rọ̀ àwọ̀ àbí ọ̀wọ̀? Arínú àwọn onímọ̀ sọ pé dọ̀rọ̀ àwọ̀ ní rìbá fa bí rìbá ṣe tó. Torí àwọn onímọ̀ ní sọ wípé kò sí bí nǹkan ṣe tó ìyà tẹ àti ẹsẹ̀ inú ẹ̀ṣẹ̀ tó tóbi jù ní kí àwọn mutí wọ́n mú kàbá ẹ̀. Torí ṣùgbọ́n rìbá bóyá ṣe fi lórí pé ẹni tó bá mutí kò sí tó lè ṣe gẹ́gẹ́ bá àwọn onímọ̀ mi ṣe rí. So lọ́jọ́ jẹ́ pé táwọn bá fẹ́ dáná wọ́n lọ mutí náà. So tí ọba mutí ìlàkàyè yóò ṣe díẹ̀. So ẹ bẹ́ẹ̀ náà dẹ̀ ní rìbá, àwọn onímọ̀ ní kò sí ìkàtẹ́ pé kò sẹ́jẹ̀ tó tó rìbá, torí pé kò sí ẹ̀ṣẹ̀ tí yẹn ṣe tọ́lọ̀ sọ pé fáwọn náà bí harbin min Allah pé ẹ mà fẹ́ bá wọn jagun. So àbí bí rìbá so tó lọ́kè ìrìkà tó rí bí. Làwọn onímọ̀ ní sọ pé la tadkhuluhu darura, rìbá yẹn o dọ̀rúrà wọ̀ pé mo wà ń dọ̀rúrà pé ẹ̀yìn wọ́n fẹ́ gbà òsàn kò sí owó tí wọ́n sì ní àfi káwọn olówó àwọn dókítà especially àwọn lọ́dọ̀ wáyé kí wọ́n tó tọ́jú aláàrẹ̀ níbi aláàrẹ̀ àwọn ọ̀pọ̀lọpọ̀ dókítà tàbí àwọn hospital tàbí káwọn òsì kìíní o tí ò wá sí owó tí wọ́n ti rí àfọlọ́wọ́ rìbá rí à wọn ò lè yá lọ́wọ́ látàrí kẹsò lọ́dọ̀ àwọn eléyìí wọn ní dọ̀rúrà ọ̀wọ̀ fà àbí ẹlẹ́yìn lágbẹ́jọ́ wọn ló jẹjẹ àbíkọ́ kú lẹ́bi pé dọ̀rúrà ọ̀wọ̀ lọ́dọ̀ àwọn eléyìí wọn dọ̀rúrà ọ̀wọ̀ yóò rà kú lẹ́bi náà nígbà tó tẹ̀ ní pé dọ̀rúrà wọ̀ rìbá wọ́n sì ọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ ní mímọ́ lórí pé dọ̀rúrà wọ̀ rìbá yẹn tẹ́nìkan wá bá yẹn pétọ̀ ẹ̀jọ̀ wọn jẹ rìbá wọn wà ń dọ̀rọ̀ torí pé wọ́n wà ń dọ̀rúrà àbí làlórí ṣẹlẹ̀ sí wọn jẹ rìbá ẹni sẹ́yìn sọ̀rọ̀ nípa pé ọ̀dà kò sí ẹ̀ka kò sí kìnìún ọlọ́run rárá ẹ bẹ̀rẹ̀ pé báwọn dọ̀rúrà kí ló ṣẹlẹ̀ sí ẹ gan onímọ̀ ní àwọn pé ìjẹ́ dọ̀rúrà ni àbí dọ̀rúrà wọ́n ní tí ń jẹ́ dọ̀rúrà ní ẹ̀sìn sáà nínú ṣẹ̀ríà àbí òun wà mọ́kúráhù wọ́n jẹ́ òun pa ebi ń tọ́ ọ́ni tí ń túmọ̀ ìjẹ́ nípa ọ́ni túmọ̀ nínú ṣẹ̀ríà náà ó lè láwọn jẹ̀mú wọn onímọ̀ ní àwọn àwọn onímọ̀ pé yóò ṣe tahqiq manat ní ìgbà ṣèdájọ́ títí pé kí wọ́n sọ̀rọ̀ báwọn náà kọ́kọ́ kọ́kọ́ èyí lè máa fi kí ó lè gbàgbé ẹ̀sìn mọ́tí ọba gbàgbé ìjọba máa fi kọ́ fatuwa ó lè ṣe mistake, ó lè bẹ̀rẹ̀ síbi tí ó yẹ kó dọ̀rọ̀ sí. Ẹ ló ṣẹlẹ̀ tí ẹ fi parí ìṣe ti question yìí insha Allah ta'ala. Òun ló ṣẹlẹ̀ sápá náà àwọn alákòó inú àwọn àsìkò tó síwájú ọba olóòlù àsìkò tí ẹrú pọ̀ yẹn ó ní àwọn ojú àpá àwọn ọba tó bá ní àwọn mẹ́rin ó tún náà ẹrú oríṣiríṣi sóyè. Wọ́n á ní ìwà àfà àwọn àfà méjì náà tó máa fífi dáadáa nílùú. Ó ní ṣé ó lẹ́tọ̀ọ́ fún ọba àwọn ìyàwó òun rẹ̀ papọ̀ sóyè. Nínú tó máa fi kiri náà lẹ́jọ́ ní ọ̀kan náà sábà ní bẹ́ẹ̀ ni kí ló dé ìrírí ìyàwó yẹn ní ọdún wọn ẹ lè bá àwọn ọ̀rẹ́ rẹ̀ sí kí nìyẹn so ẹ lè rí òun àwọn náà rí òun yín. Gbàtẹ́kẹ̀jẹ̀ sọ pé rárá ọ̀rọ̀ níjà láyé. Ṣe rí ẹlẹ́bọ́n kálukú wọn rẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ torí pé ní kò sẹ́ńtẹ̀lẹ̀ lóhùn rẹ̀ nu wọn, kò sẹ́ńtẹ̀lẹ̀ lóhùn rẹ̀ nu wọn, ṣùgbọ́n ẹ̀lẹ́ bá wọn rẹ̀ papọ̀, ẹ̀lẹ́ bá méjì rẹ̀ mẹ́ta rẹ̀ mẹ́rin pẹ̀lú rẹ̀ lápapọ̀ ìtòrí pé tí wọ́n bá tọ́ kẹ́yìn orí òhùn wọn káwọn tó rí òhùn yìí kò tọ́ kún kálukú wọn òhùn ara wọn. Ẹ lákùn tí wọ́n máa fi kíjọba méjì ẹ wà fẹ́ kí fatuwa nù tí wọ́n náà kọ́ ṣàmàlà wa náà ìdáhùn kẹta ìbéèrè kẹta ń ṣe
Ẹlẹ́kẹta, ẹni tí àwẹ̀ mẹ́ta àwẹ̀ bọ́mọ́ lọ́wọ́ nínú pọ́nbélé kí Ramadan ní tó dé, ó ṣe àárẹ̀ tí ó wà mùsùlùmí.
Ẹni tí ó ṣẹlẹ̀ ní ìbéèrè yìí ni pé ẹni tí ó bá jẹ àwẹ̀ ṣe rí ẹni tó bá jẹ àwẹ̀ ṣe é pé Ọlọ́run ti ṣe fatuwa ìfún wa nínú Quran. Ó ní fàmí a'udhu billahi minash shaytanir rajim faman kana minkum maridan aw ala safarin fa'iddatun min ayyamin ukhar faman kana minkum maridan aw ala safarin fa'iddatun min ayyamin ukhar. So ẹ lè dáhùn pé ẹ wo Ọlọ́run sọ pé ẹni tó bá rẹ̀ láàrẹ̀ tó jẹ́ pé ó lágbà kò lè gbé mọ́ra mọ́, ó fi wá túnu ẹni pé fi wá já àwẹ̀ rẹ̀ ìdí pé tí ọba jẹ́ ẹ̀kọ́ láàrẹ̀ o ẹ bá lè gbà kọlu mọ̀ṣákàlẹ̀ kan tó sóye nǹkan tó fi wá já àwẹ̀ rẹ̀ àbí ẹni tó tábù tó já àwẹ̀ rẹ̀ kí lọ́lọ́run yóò ṣe fa'iddatun min ayyamin ukhar. Ọlọ́run ní yóò gbà yóò san àwẹ̀ wọn lọ́jọ́ mi àwọn ọjọ́ tó bá fi já àwẹ̀ yẹn tó fi túnu tí ò lè dáhùn yóò san ní àwọn ọjọ́ mi nìyẹn tẹ́lẹ̀ bá parí torí pé kọ̀pọ̀ kí wọ́n máa san àwẹ̀ kó sì máa gbà rẹ̀ tó wà ń ta lásìkò kan náà so wájú mú dọ́jà kan nínú sọ́ọ̀lù fẹ́ pé náà tó bá ti wá rí bẹ́ẹ̀ tí ó bá ti àwẹ̀ bá ti parí ǹjẹ́ hal qada ṣé ìtẹ̀jẹ̀ san àwẹ̀ yẹn ìsan àwẹ̀ hal ala al-fawr aw laysa ala al-fawr ṣé ó yẹ kí wọ́n tètè san ni àbí Bá wù yẹn ní lè tètè san, bá wù yẹn lè lọ́ra. So olóní àwọn ti pé alqada ìtìtì san rẹ̀ tíyẹn gbà, ìsan rẹ̀ tíyẹn gbà, wọ́n bá ṣe wù yẹn ni èèyàn lè tètè san, èèyàn sì má tètè san. Máa là ní yàtọ̀ pẹ̀lú waqtu fi haqqihi lọ́gbìngbà tí àsìkò tó fẹ̀ yẹn tí ó bá ti fún pa, tí ó bá ti fún ni o sóye. Ìyẹn ni pé àkókò tí wọ́n fi ń san àwẹ̀, àkókò tó dòrò ni tó fẹ̀ ni. Tẹ̀sán pé táwọn kò bá fẹ̀ fún ìbádà fún jẹ́sà bá bẹ́ ṣe, so wọn ò lè túláàsì yẹn pé kí wọ́n ṣe lásìkò kí wọ́n túláàsì ní kí wọ́n àkókò ètè ṣe, wọ́n sá ti ṣe ní àfọ́nà àwọn àkókò yẹn sóye wa. Ẹ̀yìn rẹ̀ náà ni pé ẹ̀nà aṣọ àdàdà ni àná ẹ̀ máa ń jẹ àwẹ̀ Ramadan, kò ní san kìí san àgbà tí Ṣàbán bá dé. Lẹ́yìn Ṣàbán kí ló kù? Àwọn afáàfin wa mú pé lẹ́yìn ìgbà tí àwẹ̀ bá ti parí òun, gbogbo àkókò tí ó wà lẹ́yìn àwẹ̀ òun, òun náà ni mahallul qada, hissatul qada, so zarfun lil qada, àkókò tí yẹn lè fi dà rẹ̀ ni tí yẹn lè fi san àwẹ̀ tí yẹn dà. So àkókò wọn lọ yà ni so wala yazal yartafi, ìsìn lọ bẹ́ẹ̀, ó sì gbòòrò fún bẹ́ẹ̀ títí tó fi jẹ́ pé àkókò tí yóò ṣẹ́kù lára fún tọ̀hún láàrin Ṣàbán àti láàrin Ramadan tí ń bọ̀ oníjú òdi wọn tí ó fi gba àwẹ̀ tí tó já òun lọ. Ìgbà yẹn ní àkókò wọn ṣe kíni ẹ ó ti wà gbọ́ yé ó ti fún. Ìyẹn ni pé dandan wọ́n wá jẹun pé kọ́kọ́ san àwẹ̀ wọn lápòjú ẹ̀sìn kò san àwọn ọjọ́ mẹ́ta tí wọ́n lọ jẹun kò san, ó sì lọ pàtó nígbà láti pé kọ́ mọ́ ìtẹ̀sán báwo kọ́ ìtẹ̀sán báwo kọ́ mọ́ ìtẹ̀sán. So lóye títí dé orí pé Ṣàbán dé, Ṣàbán dé ó fi ń kó bí jọ́ márùn tí a parí àbíjọ́ mẹ́rin, àkókò ti padà ó ti fún sóyè alwaqtu zàdọ́ kọ̀tàfẹ́ ọ̀yẹ̀lá tọ́tà dọ́ àkókò tó gbé òtẹ́lẹ̀ ó ti padà di nǹkan tó ṣe kíni ètò fún dandan ní kọ́sá ìgbà mẹ́ta nígbà tí a bá ti kú mélòó mẹ́rin, torí pé kọ́lá kọ̀dọ̀dọ̀ ní ti kó kú mẹ́ta gan, torí pé ní tọ́ba ní kó kú mẹ́ta wọ́n lè lóṣù àbí oṣù ọ̀rọ̀ àṣà bá lè má pè wọ́n lè lóṣù ayédèkọ́ ni ẹ̀yìn tọ́ba ti kú mẹ́rin àbí márùn iná ní kó ti gbà mẹ́ta ọ̀ràn yẹn ní kó ti gbàǹgbà. Ṣùgbọ́n ìgbà tí wọ́n ti pé lẹ́yìn Ramadan kọ́lọ́kù Shawwal ọlọ́kẹ́dẹ́ ọlọ́kẹ́dẹ́ ọdẹ lọ́bàrà tó sórí títí Ṣàbán kan fi wọlé, Ṣàbán fi wọlé máa zara fi mọ̀ndó hàkìní àmàyí wọ́n tọ̀ wọ́n lè tètè dọ́lẹ̀ mẹ́tì gbà lọ́kùnrin tí ọba ti kọ òdìdí tí ọba ti kọ àsìkò tí ó pé kò lè fi gbà rẹ̀ tayọ ọdún tí ó jẹun lọ́mọ sóye. So àwa rí ẹni báyìí tọ́wá rẹ̀ yìí, á rí pé tó ṣe ni pé kò sì dá àwọn àwẹ̀ yẹn ìgbà tí èsì gbà àwọn àwẹ̀ mẹ́ta sóye, kò tètè gbà títí tí Ṣàbán fi wọlé. Ṣàbán tó wọlé ó pọ̀sù pé ó lè tètè gbà ó sì má tètè gbà náà, torí pé ní ó lè gbà mẹ́ta, ó lè gbà tóbi mẹ́ta lọ́nà Ramadan nínú Ṣàbán sóye. Tó bá tẹ́ gbà tí ọlọ́ àwẹ̀ ọ̀hún lára wa tó jẹun ìgbà tó lọ lára dà nìyẹn bí Ṣàbán, ó ń tàn kọ́ dẹ̀sẹ̀ tó fi wá di pé kò yẹn pé kò lẹ́sẹ̀ lórí pé ọlọ́ àwẹ̀ tó jẹun lára gàsìkò yẹn lẹ́yìn náà fà lámà jáde láhùn torí kó ṣe tó tọ́ nínú nǹkan tó tọ́ tó yẹ kó ṣe ló ṣe sóye. Bó ti yẹ pé kí ló ti san àwẹ̀ lọ́dàjù torí pé èèyàn ọmọdà tí ń kù ẹni tó ti san àwẹ̀ ọlọ́run jẹun tó pé ẹni tí tó jẹ kú ẹni tí ò sán lọ sóye tó fi kú bẹ́ẹ̀ sóye wa. So that ẹni yìí ìgbà tó wá dáwẹ̀ lára dàsìkò yìí, Ọlọ́run á ṣàdánwò fún pẹ̀lú ààrẹ, Ọlọ́run fàrẹ̀ dánwò ààrẹ tó pé Ọlọ́run àní sọ pé ààrẹ tí ò dógùn, ààrẹ tí wọn ò tí mọ̀ ògùn ẹ̀, ààrẹ tí wọn ṣe kíni tí wọn ò tí mọ̀ ògùn ẹ̀, àbí tí ògùn tí Ọlọ́run kọ́ máa kí ààrẹ yẹn Ọlọ́run ní kò ṣiṣẹ́ fún un torí kò sáré tí ò lóògùn sóye. So kò wá lè bẹ̀rẹ̀ má kò lè bẹ̀rẹ̀ má sóye wa. So ní tí ó wàá ṣe náà ni pé yóò fún yàn lóúnjẹ, àwọn mẹ́ta, yóò fún yàn mẹ́ta lóúnjẹ dípò ọjọ́ mẹ́ta tí ó jẹun sóye wa. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ọwọ́ alọ́rẹ̀ wọn lára ààrẹ tó jẹun tó fẹ́ sàn ọ lọ lára títí di pé ọ̀rùn ṣàbánu kú mẹ́ta àbí mẹ́rin àbí márùn àbí mẹ́rin kò dá náà tí ó pé ìgbà tó àbí ìgbà tí ara ẹ̀ gbèsè ìgbà tí ṣàbánu kú mẹ́ta àti Ramadan kú mẹ́ta àti ṣàbánu kú mẹ́ta mẹ́rin tó náà ní ara ẹ̀ gbèsè òun tó ń ṣe kíni ó ti ṣẹ̀. Kí ló fà? Torí pé òun lọ́mọ̀mọ́ láàrẹ̀ la ọlọ́ àwẹ̀ àwẹ̀ tó jẹun ọlọ́ lára dìgbà tí kò tọ́ kọ́ lọ lára dà.
Torí àsìkò yẹn ti wà báyìí sóyè wa. Kò yẹ kọjá kó tó bá wọn, ó dìbò kó tó gbàwẹ̀ yẹn. Tọ́lá yóò kó mẹ́ta ọkùn méjì àárẹ̀ wá dé sí. Lẹ́gbẹ̀ẹ́ tí táyọ̀ bá dé sí, kò lè mẹ́ẹ̀ta ọ̀gá gbà náà tán tí wọ́n fi wọlé, àbí ṣẹ̀bá rẹ̀ akójọ́ méjì tí wọ́n sì bá pé méjì náà lórí gbà, tó yóò bá pé ẹ̀yàn kan lórí gbà, ó ṣe lọ́wọ́ àbẹ̀ṣe lọ́wọ́ ẹ̀ sóye tí máa pé tọ̀ ìyàtọ̀ láàrin méjì náà, irú ń tàn yóò ṣe tó ṣe náà, yóò máa bọ́, yóò fún yàn lóúnjẹ náà o, dípò ààrẹ mẹ́rẹ̀ẹ́ta tí ò lè gbà mọ́, ṣùgbọ́n ó ṣe látara pé ó lọ ààwẹ̀ tó jẹ lára sísan ààwẹ̀ tó jẹ, ààwẹ̀ tí ó san, ààwẹ̀ tó jẹ sísan tí ó san ọlọ́ lára dìgbà tí ò tọ́ sí wa, so that Ọlọ́run bá tó ní mímọ́ bó ti jẹ́ nìyẹn náà.
So ìbéèrè tó kàn bí tó di mẹ́rin.
A máa sáré lọ́sìn nǹkan náà ṣe.
So ẹni tó béèrè pé ṣé Súfì ni Niyas àbí Sàlàfí?
Wọn náà ń pè ní gas
Ibrahim
ṣe ẹni tí wọ́n ń pè ní Ibrahim sọ̀rọ̀ kò ṣe gbogbo ń kálukú ti mọ̀ pé àwọn abímọ tí wọ́n bá bímọ lónìí tó lè sọ̀rọ̀ lónìí àbí tó lè tó máa ti ń lọ lónìí.
Kásánà.
So Sufi ní kí náà kí ni Sufi náà ni Ibrahim Niass kò ṣe é ṣe súnmọ́ ìkejì sọ́láṣí kò sí lójú ọ̀nà torí pé ètò ń ṣe ó yàtọ̀ sí ìlànà Ànábì sallallahu alaihi wasallam tó yé wa. Ọ̀tọ̀ ní sẹ́rí ọ̀rọ̀ Ọlọ́run bá àwọn Ànábì yàtọ̀ sí ìdájọ́ àwọn èèyàn tó yé wa. So that èèyàn kí idán yẹn gbóná Ọlọ́run sì fún nínú máa níwọ̀n bá ti àbí kékeré àbí ní màjálì kan kó wá pé ẹ̀rọ ní nǹkan ní àbí kan pé nìkan ní wọ́n lẹ́kẹ̀ẹ́ sọ nínú òṣùwọ̀n lọ́dọ̀ náà bá wọ́n sì sọ fún wa ìṣẹ́ ṣe fún wa pé òṣùwọ̀n lọ́dọ̀ náà bá náà ni ọ̀rọ̀ náà Ànábì sallallahu alaihi wasallam. Ó sì náà Ànábì lọ́wọ́ sílẹ̀ ìgbà tó ń tí wọ́n fẹ́ papòdà so fàyẹn tànàzá tó fi ṣe ń fọ̀rọ̀ dúró so tó dà sí ẹ tó kálukú bá wo ìgbésí ayé ẹni tí wọ́n rí àtọ̀rọ̀ rẹ̀ àtọ́nitọ́kọ ẹ dákun ẹ̀rọ tabari ẹni tó máa wọnú rẹ̀ ń bẹ́ tòsí tó wà lọ́wọ́ ẹ̀ ń bí àṣẹ̀ṣẹ̀ àbínú tó kọ àbí wọ́n sì lò gbèsè ayé ọ̀lẹ́rìn àpẹkẹsẹ̀ Ọlọ́run ẹni oṣù mi ṣe ó ti jẹ́ nìyẹn, bó ti jẹ́ nìyẹn o tó yẹ wà náà.
نعم، هذا سأل باللغة العربية، لعل الإجابة تكون بالعربية.
Àwọn èèyàn náà sọ Yorùbá àwọn tí wọ́n tó tún ní Yorùbá sórí.
Wọ́n ní bóò láti ṣe jámù àti taufik láàrin àlùwàlá ìfọlọ́run bá ṣe ẹni yóò gbọ́ Yorùbá ni.
Ẹ mọ́ ti yẹ ẹni àwọn bá tún ní Yorùbá, àwọn bá wọn tún ní Yorùbá.
Náà
Ẹ ẹni tó ní ọmọ.
wọ́n ní pé àwọn náà ẹni yóò gbọ́ dáadáa tó bá dákẹ́ wọn ní. كيف نوفق بين الولاء والإذن بالزوج مع أهل الكتاب؟
نعم، الجواب عن هذا السؤال باختصار أن الله سبحانه وتعالى أباح نكاح الكتابيات من اليهود والنصارى، دليل قوله تعالى: والمحصنات الذين أوتوا الكتاب من قبلكم. فهؤلاء طبعا يشترط فيهم من تتزوج منهم من أهل الكتاب أن تكون عفيفة، وأن تكون حرة، لأن الإحصان يقع على العفة وعلى الحرية وعلى الإسلام وعلى غير ذلك، لكن هنا المراد أن تكون عفيفة وحرة. وعلى ذلك لا يجوز مسلم أن يتزوج المؤمنة منهم من أهل الكتاب، لا يجوز أن يتزوج الإنسان المرأة المؤنسة أي الزانية البغية، وكذلك لا يجوز أن يتزوج الأمة من هؤلاء إذا كانت يعني واضح، إلا إذا كانت الأمة الذي يريدها الإنسان مسلمة. ولم يأتي من السنة ما ينفي نكاح الكتابية، فعلى هذا وجد من تزوج من أهل الكتاب من الصحابة كحذيفة بن اليمان رضي الله عنه، حتى لما عزم عليه عمر أن يطلق امرأته الكتابية، قال له: يا أمير المؤمنين، إن كان لك دليل من كتاب الله أو من سنة رسول الله صلى الله عليه وسلم فأخلي سبيلها.
قال الله أنه يخاف أن لا يكون ما يتزوج المسلمون من هؤلاء من المومسات أو غير ذلك. واضح. وعلى ذلك الإمام مالك رحمه الله لما سئل عن هذه المسألة قال يجوز نكاح الكتابية إلا أني أكرهه، أي أكره ذلك، لأن هذه المرأة ستجعل خلال الله في بيتك وتأكل الخنزير وتشرب الخمر وتغاضي ابنك بهذه الأمور. فمهما يكن الآن فالنكاح الكتابية جائز يعني في الكتاب والسنة، ولا يتعارض هذا مع أن الولاء والبراء لا يكون إلا للمسلم، الولاء لا يكون للمسلم، البراء لا يكون إلا للكافر، لا يتعارض مع هذا الأساس، لأن محبة كل شيء بحسبها. فالإنسان يحب ناقته، واضح، وهل محبته لناقته أو لبعيره كما يحب دينه كما يحب المسلم؟ وإنسان يكون له سيارة، يحب هذه السيارة، يحب إحدى سياراته، تكون محبته لأحد سياراته أحب أكثر من محبته لغيرها من السيارات. وهل يعني محبته لهذه السيارة لنوع من سياراته على وزن محبته للمسلم؟ فهذه المحبة تقتصر على المحبة الزوجية، المحبة ما يجب بينهما من الأمور الزوجية، فأساس أنه يحبها لأجل الدين. واضح؟ نعم. هذا هو الذي يعلم عند الله تعالى. نعم.
Ẹni tó ní ilé méjì ó sì máa
So that ẹni tó bá fẹ́ kèfèrí tó jẹ́ kìtàbíyà ẹ̀nà sọ̀níyà ní abẹ́rẹ́ sí jù ní, so that ṣe hàn pé èèyàn máa ń láìkì ìyàwó yẹn ṣé tó bá da níwà tó da ní kìíní, so ṣùgbọ́n láìkì tó láìkì kò tako pé tí àwọn onímọ̀ sọ pé ẹni tó wà ní ṣẹ̀ríà wà pé èèyàn gbọ́dọ̀ máa kó èèyàn gbọ́dọ̀ nífẹ̀ẹ́ nítorí tó yàtọ̀ sí mùsùlùmí, pé èèyàn gbọ́dọ̀ máa kó èèyàn tó yàtọ̀ sí kèfèrí, so that torí pé ní ìfẹ́ àwọn níbàámu pé Ọlọ́run kan wá pọ̀ pé wọ́n jẹ́ tọkọtaya ni, kì í ṣe pé torí ẹ̀sìn, pé ìfẹ́ ẹ̀ tó nífẹ̀ẹ́ ìyàwó rẹ̀ kèfèrí kì í ṣe pé torí ẹ̀sìn, ìtorí kíni, ìtorí àṣepọ̀ tó wà láàrin ní tọkọtaya ni, sóyè. So now bó ṣe jẹ́ pé ẹni tó bá fẹ́ mùsùlùmí, ẹni tó bá fẹ́ mùsùlùmí gan, ẹni tó bá fẹ́ mùsùlùmí mùsùlùmí lóbìnrin, sóyè, ìyá pé ó lẹ́kẹ̀ẹ́ bí ọgẹ́ bí pé ó jẹ́ mùsùlùmí, ó sì jẹ́ ìyàwó ẹ̀, tó bá kọ́lẹ̀ ṣé kò ní lẹ́kẹ̀ẹ́ mọ́tò tó jẹ́ mùsùlùmí ni? Ṣùgbọ́n ìfẹ́ pé àsìkò tó wà láàrin wọn ti tán nìyẹn tó kó ti kọ́lẹ̀, ẹgbẹ́ ọkọ̀ obìnrin kan sọ pé òun sì tún wá nífẹ̀ẹ́ pé àwọn ọ̀dọ́ máa pè lọ rárá, wọ́n ṣe ń bọ́lá pé yé wa, so that ṣùgbọ́n ìfẹ́ pé ó sì jẹ́ mùsùlùmí wọn láti ṣẹ́kù lẹ́nu pé ẹni obìnrin yìí ọmọ ìyá mi lọ́jẹ́ lóbìnrin náà ọmọ ìyá mi mùsùlùmí, so that tó yé wa pé méjì yàtọ̀ síra wọn, wọn náà bára tó ní ọmọ náà.
Ẹni tó ní ilé méjì yóò sì ṣe ìrìn àjò láti ibì kan tó tó débi kan, ṣé yóò máa ṣe?
So ó ti di ẹni méjì nù. Ìgbà tí ó máa ṣe kọ́sùrù òun ni ìgbà tó bá wà lójú ọ̀nà, tó bá ti dé ìlú rẹ̀, ìlú ìpìlẹ̀ rẹ̀, ìlú tó jẹ́ ìpìlẹ̀ rẹ̀, bí afárá kan wà bí tó jẹ́ ọmọ Àkúrẹ́, pé so that àwọn àti Àkúrẹ́ afárá máa kírun pé torí pé ìlú tí wọ́n pè náà níbẹ̀ náà ṣe kí ní tó jẹ́ mara wọn pé wà kọ́lá bí wọn fẹ́ wọn bẹ̀ lápèjú ìbò ní pápá tí wọ́n fẹ́ wọn bẹ̀ pé so ibi tí wọ́n ti ṣe ìlú kejì, ìlú Ìlọrin, ìpín wọn kẹ́kọ̀ọ́ ń bẹ̀ àbí tó lè kankan sóyè, ó di ìlú kejì náà nù, àbí wọ́n fẹ́ wọn bẹ̀ náà sóyè, ó di ìlú kejì náà nù. Òun wọn pè ìlú kejì yẹn àwọn Hànàfí àwọn sọ pé wọn àwọn apá kan náà ulama àwọn onímọ̀ onímọ̀dé Hànàfí wọn pè ní al-watan al-musta'ar. Ṣe gbogbo ọ̀pọ̀lọpọ̀ ìlú tí àwọn bá lọ tí àwọn bá mú ní ìlú kejì, ọ̀pọ̀lọpọ̀ tí ẹ bá jẹ́ pé àwọn bá ti di pé àwọn ti di ara rẹ̀ gánà yẹn pé ó ti ọkọ̀ lẹ́sẹ̀ lọ́sẹ̀ pé wọ́n ti sóyè, ó ti di pé bí ìgbà tẹ́ pé ó yá lóhùn gbé sí ọ̀padà fẹ́ padà sí ìpìlẹ̀ rẹ̀. Bí ẹni tó lè kẹ́kọ̀ọ́ lamẹ́ríkà lọ kẹ́kọ̀ọ́ ní Saudi lọ kẹ́kọ̀ọ́ bómi, tí ìbá ẹ̀kọ́ bá ti wá ní jìn sí arákùnrin ẹ̀kọ́ ti dín sí ọ ti di ìlú ẹ̀ náà nù sòsóyè, so ìlú méjì ti rìn rẹ̀ fún un. Bẹ́ẹ̀ náà sì ní tí ẹ̀kọ́ bá ṣe pé bẹ́ẹ̀ kọ́mọ̀ ní fi ń gbé bẹ́ẹ̀, yóò sá kẹ́kọ̀ọ́ yóò padà sílẹ̀. So ní kúrúṣà ìlú kejì wọn pè ní àlùwàsánù musta'ar. So onílù méjì lọ́jà wọn yóò máa kírun pé nígbà tó bá dé ìlú méjèèjì, ìgbà tó ti máa gérun kúrú ìgbà tó bá wà láàrin ọ̀nà tó yẹ wa Ọlọ́run bá lọ́wọ́ tó ní ọmọ náà.
Ìbéèrè ìparí, tí ó bá téèyàn bá jẹ lówó èèyàn orí mọ́, bó lè yóò ṣe ṣe?
Tí ó fẹ́ràn Èèyàn béèrè lọ́wọ́, èèyàn béèrè nípa, èèyàn try tí ó pé èèyàn ò rí wọn báwọn náà, èèyàn wá sọ pé èèyàn ò rí wọn báwọn náà. Ṣe èèyàn wádìí dáadáa, èèyàn wà dáadáa, èèyàn láti mọ ẹni tí ọkọ̀ sí kéèyàn máa lé ẹ̀ nítorí fún kéèyàn máa lé ẹni tí èèyàn ti yá o, kí èèyàn mọ ẹbí ẹ, kí èèyàn mọ èèyàn, kí èèyàn sọ̀rọ̀ àbí ọ̀pọ̀sibò ọ̀pọ̀lọpọ̀ bí ṣe máa ń ṣẹlẹ̀ ní so ẹ̀hẹ́n then èèyàn tún lè ní àwọn bíi wàsáìl àwọn mẹ́ta tún lè bí béèrè ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mọ̀nà kọ́lá bẹ́ẹ̀ jẹ́ pé ẹjọ́ skul ni ẹ lè lọ sí skul àti sẹ́yìn ibi tí ẹnu àdírẹ́sì ẹ̀fílẹ̀ àbí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lórúkọ bá ní ó tẹ́lá láti kí wọ́n ṣe tí ọjọ́ bá wá tí ò ṣiṣẹ́ tí ò ṣe gbẹ tẹ́ẹ̀sì máa ń ná àwọn èèyàn rẹ̀ pé ẹ̀hẹ́n so yẹn sọ akọ́kọ́ so yẹn sọ akọ́kọ́ yìí ó fi owó sí sàrà. Ṣùgbọ́n tí wọ́n bá ti try láti pé kí wọ́n mọ̀ ọ̀nà tí wọ́n bá pé ọba pọ̀ sára pé kí wọ́n rí ọ̀nà tí wọ́n fi mọ̀ tí wọ́n fi rí òun kí wọ́n lọ lè kó wọn fún padà. Tí wọ́n bá rí àbí tí wọ́n bá lọ kọ́ ti kú ẹbí náà àwọn èèyàn rẹ̀ tí wọ́n bá lè kó tọ̀ nínú àwọn èèyàn tí wọ́n lè pé lábẹ́ ẹsẹ̀ máa ń bẹ ẹ̀dá kan so ẹ̀dá kan tọ́ka so ẹ̀ pé ẹ̀mí kó sọ́dọ̀ fẹ́yìn rẹ̀ torí pé bẹ́ẹ̀ àmọ́ bẹ́ẹ̀ àwọn ṣe jẹ́ bẹ́ẹ̀ lè ní abúlé tí ó jẹ so yẹ wa ẹ̀dá kan mú mi lọ́dọ̀ rẹ̀ àbí kẹ́ fún mi ládìrẹ́sì lọ́kàn àbí kẹ́ bá ń béèrè àdírẹ́sì àbí kẹ́ bá ń fún mi so kí wọ́n sì wá kan. Tọ́ba jẹ́ kan ló ti kú lápèjúwe àbáwọn òrí mọ́ ó lọ táwọn òrí mọ́ wọn kò ṣàánú torí pé oríṣiríṣi àdéhùn ló ṣẹlẹ̀. Ẹlòmíín bẹ̀rẹ̀ kọ́ sọ pé èèyàn rẹ̀ lọ òun òrí mọ́ pé wọ́n ti ń dájọ́ tó ti kú náà tó kọ́ bá ti di pé ọdún tí wọ́n ti rí mọ́ tí irú èèyàn lè sẹ̀mí jùlọ àsìkò yẹn àbí irú ibi tí ó ti sọnù irú bí wọ́n ti ń jagun jẹ́ kan bàyẹn bẹ́ẹ̀ ni wọ́n fún nígbàjọ́ tó ti kú ní irú kúrúṣà ìdájọ́ ìṣà kan pé kó fún àwọn tó jogún tó bá mọ̀ wọn nínú àwọn èèyàn rẹ̀. Ẹ̀yìn tí ó jogún ẹ̀ ni o yóò ti wò ó tí ọba máa yọ bẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn ní fàráì tí wọ́n máa ń pa nípa fàráì ṣe kìí pé ẹ̀ka pé nǹkan tó pọ̀ súnmọ́ nínú àwọn èèyàn rẹ̀ lásán tí ò lè jogún. Ní ìsìn ó níyàwó ọlọ́mọ, ó ní bàbá, ó níyà, ó láwọn àbúrò ní àwọn bàbá ní ọmọ ìyá ó náà sóyè. Nígbà tí ọyá wa mi àbí wọn mi ti pọ̀jù àbí wọ́n dà 10,000 10,000 lọ́yà so bàtà wa 10,000 yẹn so ọwọ́ gbogbo ọ̀nà ló ti wá kò rí kò rẹ́ni àbí wọ́n sọ pé ó ti kú ẹni ti kú kankan yẹn so ó dẹ̀ mọ̀ ìyàwó ọmọ ìyàwó abọ́mọ màmá bàbá pé àbọ̀mọ̀ àwọn ọmọ àwọn tí ó lọ gbé kinní fún mi pé ẹpin gẹ́ ẹpin papọ̀ mọ́gún àbí ogún tẹ́ ti pín ẹpin pín lẹ́yìn náà gẹ́gẹ́ ti pín ogún. Kẹ́ pé ọlọ́ lè gbé fún àbúrò àbẹ́gbọ̀n tẹ́lẹ̀ dọ́mọ yàwó àbá tó náà bá máa yá òní jogún ó ti wà mahjub àbí ó ti wà mahjub nígbà tí wọ́n ti ráyìn nìyẹn yìí sóyè wa so tó bá lọ sílẹ̀ ọ̀sọ̀ wọn nù yóò tún wọn mi san gbèsè kò tí ì san gbèsè lọ́rùn kò tí ì san gbèsè náà nù o. So ṣùgbọ́n tó bá gbèsè tó àwọn àpè wọn á kún òpin wọn ti ṣe tiẹ̀ nu. So tí àbá ṣe bí lẹ́yìn yóò àbí sàrà kú pẹ̀lú pé wọ́n ní ẹ̀kọ́ làwọn ọmọládé ẹ̀bà sẹ́ni bá ṣètò ẹgbẹ́ kan á sọ pé tọ̀ ọ̀rọ̀ ajẹ́ bí sàrà sàrà ọlọ́dọ̀ Ọlọ́run ọba yóò bẹ̀rẹ̀ tẹ̀tẹ̀ lọ́dọ̀ Ọlọ́run tí èèyàn bá ti tó báyìí. So ó gbọ́ àwọn kọ́mítà yẹn máa ṣe ó ní ìpele ó ní ìpele tó yé wa ó fẹ́ ó sì ẹ̀ka máa sọ yẹn báyìí kọ́nà kó ṣàmùnà kọ́nà wọn jẹ́ ká gbẹ́tẹ̀ lọ́pọ̀lọ́ sọ́run o kọ́nà kó ṣàmùnà ló ṣe àṣọ bí ó ṣe jẹ́ nù. So that ọ̀rọ̀ fàráìlì ṣe kókó gan so kẹ́hìn tó ẹ̀ka wọn kọ̀ kẹ́hìn ṣe ó bẹ̀ tó yé wa. So àwọn tó bá fẹ́ pín gún wọ́n tẹ̀ àwọn tó bá mà nínú ṣẹ̀ríà nínú súnà àwọn súnà so kọ́nà tó ṣe súnà tó bá mà kó tẹ̀ kó ṣe kíní gan ṣẹ́gbọ́n kọ́nà kó ṣe àmàlà Sheikh Nabi tí wọ́n bá wa sọ̀rọ̀ so inú tí wọ́n ṣe nìyẹn tí wọ́n ṣe ní pé tó fẹ́ pín gún wọn náà ṣẹ̀ríà o tó ní fífẹ́ ní pín tó sì ní ṣe kíní so wọ́n sì ní ọ́fíìsì lórí ẹ̀ lórí wa question nípa miras so káyọ̀ máa béèrè lọ́wọ́ wọn kọ́nà kó ṣe àmàlà wa. So ntí ìnáwó pé kò sáyé láti pé ká da question yìí máa ti parí ẹ̀ so tàbí tí wọ́n bá rí pé question látọ̀dọ̀ àwọn obìnrin tí wọ́n gbé wá tí wọ́n kọ́ wá tí ọba ti ẹ̀dá kan jẹ́ ká da wọn báyìí nígbà kan àti pé ní pẹ́tọ́ náà
Wọ́n ti dálẹ̀.
tọ̀ ẹ̀ tó nígbà kan wá sí ni pé ṣe rí ẹ̀dá kan fún wa ní ṣẹ́jú kan àbí ṣẹ́jú méjì ká tó máa mú sí lọ́sẹ̀nu so ìṣẹ́jú kan àti mo ní pé inú ọ̀rọ̀ tí àwọn ṣe gbà sọ̀rọ̀ torí àwọn kan gbẹ̀tẹ́ pé wá ìdẹ́bì oríṣiríṣi ọ̀rọ̀ ló máa ṣẹlẹ̀. Àwọn Sheikh Osman bin Fodio tí wọ́n sọ bí wọ́n ṣe jẹ́ náà pé ó ń sóbì ni wọ́n kọ̀dúró ni wọ́n ṣùgbọ́n mistake wọn ò dàbí tẹlòmíì kì í yẹ pé Sheikh wa inú sófì dàbí kékeré kò sí lánàá bí tẹ́lẹ̀ kankan bí wọ́n yàtọ̀ sí tánàbí gbé wa ṣùgbọ́n tí a bá ṣe tó bá bá nànà náà bò sọ̀rọ̀ sọ̀rọ̀ níbi tó bá nànà mọ́ lọ bá nànà náà bì mú nítorí àgọ́ sọ pé ṣe kí ni ọ̀ràn Sheikh ọ̀sẹ̀ dáwà láti pé sófì o kò sáfà níbi sófì o kò sọ̀rọ̀ ẹgbẹ́ o lẹ́bi tó hàn táwọn sọ̀rọ̀ bó ṣe bí wọ́n ṣe rí mọ́ lásìkò yẹn náà ní kìíní sọ ṣùgbọ́n Wọ́n ní tí èsì díẹ̀ tọ́wọ́ ní kábíyèsí mọ̀ kọ́ abá tí wọ́n kàn pé àwọn ẹlòmíì sóyè wa nǹkan kí a ti pé báyà sófì dáa pẹ̀lú pé ṣé kan fún ṣe sófì ó sì ṣe Islam kẹ̀kẹ́ rárá, kò dáa rárá. Nínú àwọn mistake tí àwọn náà ṣe náà nìyẹn sóyè wa. So that ká sì wo nítorí wọn sọ̀kalẹ̀ fún Ànábì sallallahu alaihi wasallam àti táwọn ṣe kò sí jẹ́ sófì náà Islam, kò sí jẹ́ tasawuf náà Islam rárá rárá. Ètò àbá ti sábà pé ọba bá tún Ànábì sallallahu alaihi wasallam, so kí ló dé àmà pé sófì pé so ẹnìkan lè sódò tó Ànábì so àṣẹ níbi kan pé bá sófì náà ní aládàá àwọn ọmọ ṣe sódò. Ànábì sọ pé ìzẹ́ fi dúníyà yuhibbaka Allah wà lọ́sẹ̀ wọn fi ẹ̀dùn náà yuhibbaka an-nas. Ẹ̀sìn máa pè sófì, ẹ̀sìn máa pè tasawuf. Wọn bá sọ̀rọ̀ tọ́jà àdọ́bá rẹ̀ ní tí ọ̀rọ̀ fẹ́ kú tí ọ̀rọ̀ fún lọ́sẹ̀ ṣojú wọn ni bóyá sófì ní subhanallah ọba tó wá dẹ́ máa lẹ̀ máa sófì ẹ fẹ́ jẹ́ fún wa Ànábì ni Ọlọ́run kọ́ sàwọn náà bó ṣe mọ̀ náà nìkan. Orúkọ ọmọ tí ọmọ náà kì í ṣe ìlànà ṣe Hasan Khalilullah, orúkọ ní Hasan Khalilullah Abul Barakat. Ṣe asilmi ni àbí asalmi àbí asalami àbí asulami abọ́lọ́mọ asulami abọ́lọ́mọ akọ̀rẹ́ tẹ̀lé yẹn ṣá. So Ibn Qamaruddin Ibn Abdulaziz Ibn Muhammad Rabi'. So lẹ́yìn náà sọ́rí ṣé ọkọ̀ ẹnìkan ní jẹ́ Khalilullah àbí ẹni ṣe lákọ̀bù ni abọ́lọ́mọ dá níbi abọ́lọ́mọ
Ó kan ní Hasan, Jacob ní Khalilullah.
lákọ̀bù ẹnìkan kò sẹ́ni tó jẹ́ Khalilullah lọ sẹ́ni aláwọ̀ tó ń fẹ́ nìkan ní Khalilullah yẹn ọdẹ lẹ́yìn Ànábì Ibrahim Khalil ẹ̀ so ẹ̀yìn tuntun lọ́dọ̀ tó kọ́ méjì so yẹ afákùnrin ولكن الشهادة قد اتخذ الله خليلا ولكن اخوته في الدين. So wọ́n ti jẹ́ orúkọ ìfáàní pé Hasan ẹ̀ ẹ̀ lẹ́yìn kẹta ẹ̀rọ kẹyọ kó bẹ̀tẹ̀ jọ Hasan Abu Barakat As-Sulami Ibn Qamaruddin Ibn Abdulaziz Ibn Muhammad Rabi' sẹ́yìn wa nǹkan lọ́kọ̀ jẹ́ nù Allah ta'ala alam.